Àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹ́wọ́? Kí la fi ń ríran? Kí la fi ń tukọ̀?
Ìjẹ̀mí.
Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ?
Oko.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Alábòsí ń pòbò lójú ara. Ẹ ò ráyé lóde. Òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóye ikú ọlọ́mọ àjíkí. Àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí. Amúnirẹ́rẹ́ láì jẹ́tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà Oko nígbàdà lọ́wọ́ oko.
tó ń forí dánú.
Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́. Òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ni. Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa kóbò lójú ara o? Kí ló mú wa kókó ní kìíní? Ẹyẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o ọba ọmọ, alala lulu alulu lala, orí gbọgbọrọ ó dàbí ọparun, bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán, àfàìmùkọ ó gbẹ́kunlé mú, àfàìtọ́nà ó ríran òru, alálùbọ́sà rogodo lábẹ́.
Pẹ̀lú kóró méjì tó ní.
Ọlọ́run máa yọ kó lọ́rọ̀ mi o, olólùtí fàbẹ́ mọ́ ṣílá, àmóríyá àmàràyá gágá, oko kìí ṣe kíní, okólókó ń jẹ́, okólókó ń jẹ́ ìtura. Ébà! Àjànàkú òdòbò jẹ́jẹ́, àmọ́ àdóni bí ẹni ńlá ni àfi gbàgà, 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 gbàgà.
Àjànàkú òdòbò jẹ́jẹ́, a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà, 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 gbàgà.
Ẹ̀yin guys.
Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ ọ.
Jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú jàǹgbàlà.
Ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ ọ.
Jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú jàǹgbàlà.
Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n.
Jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú ẹnu mọ́.
Ẹ tọ̀tún ẹ tòsì gbọ́n.
Jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú ẹbí.
Ó ń kígbe ẹ fi alẹ́ nu.
Jàǹgbàlà jùkú ìjùkú ìjùkú ẹgbà sí.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ kí kan orí ń jẹ.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín, ṣe everything ṣe yum yum. Mo sọ fún yín pé díẹ̀díẹ̀ a máa máa lọ sí orí YouTube, pé lọ́la ó possible ká ní ètò lórí YouTube, but ètò tèní, ètò gbẹ́bíró mo ṣeré wá ni pé ká wá ṣeré, kí n dẹ̀ fún yín láwọn information kan, then ká discuss ọ̀rọ̀ díẹ̀. Mi ì fẹ́ pẹ́ rárá torí mo lá appointment. Number one, mo sọ wípé fún gbogbo àwọn tí wọ́n bá ń wá ọkùnrin, but the kind of àwọn ọkùnrin tí mo ní lọ́wọ́, àwọn ọkùnrin tó wà classic ni, àwọn ọkùnrin tó ní good profile, àwọn tí wọ́n ní pedigree, àwọn tí wọ́n wà òkè gan, àwọn ọkùnrin tí wọ́n níṣẹ́, tí wọ́n níwèé, tí wọ́n tó dẹ̀ jẹ́ wípé wọ́n wà very very discreet, tí wọ́n ń ṣe àwọn ọkùnrin yanyanyanyanya. In fact, the kind of obìnrin tí mo fẹ́, àwọn obìnrin tí wọ́n kàwé, in fact, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí ò tí ì marry rí gan. Mo fẹ́ obìnrin tí ò tí ì bímọ rí, but kó jẹ́ Europe, kó dẹ̀ níwèé lọ́wọ́, tí ò tí ì bímọ rí, tó dẹ̀ wà classic. Mo ò fóbìnrin tó bá tóbi, ẹ understand, mi ò fẹ́ yẹn. Mo fẹ́ àwọn obìnrin tí ò tí ì bímọ rí. Ìlú tó bá wà ní Europe, mi ò mind, but ó níwèé láti lè travel out, ó tí ì bímọ rí, ó wá láti very good family background, láti very good family background, tó yẹ pé àwọn bí ilé tí wọ́n, obìnrin tó lẹ́kọ̀ọ́ lé, obìnrin tó dẹ̀ kàwé. In fact, nínú àwọn obìnrin tó kàwé, mo fẹ́ obìnrin tó gbóyìnbó dáadáa, tó lè express ara ẹ̀. Ẹ ti mọ category irú àwọn ọkùnrin tó wà lọ́wọ́ mi. Mo fẹ́ obìnrin tó gbóyìnbó dáadáa, tó lè express ara ẹ̀ lóyìnbó, tó kàwé. Mo fẹ́ obìnrin tí ò bí ju ọmọ méjì lọ. Mo fẹ́ obìnrin tó jẹ́ wípé kò tóbi jù. Mo dẹ̀ fẹ́ obìnrin tẹ́ pé ó níwà rẹ̀lẹ̀ ju gbogbo ẹ̀ lọ. Ó láti mọ the ultimate ni pé kò mọ kó dó, ó láti mọ kó dó. Mi ò fóbìnrin òbó ń ta mí, mi ò fóbìnrin ẹ ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí, mo ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni. Mi ò fẹ́ irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn. Àwọn obìnrin tó jẹ́ wípé tó bá ti ń bọ́ jù fún ẹ láàárọ̀, ó máa tẹ́wọ́ gbà ní orí àárọ̀ ni ọmọ òde ìkórè àárọ̀. Bọ́ jù fún ẹ lọ́sàn-án, ó máa tẹ́wọ́ gbà ní ọmọ ìwé yẹn ò gbúdọ̀ máa kórè ọ̀sán. Mo fẹ́ irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn. Tó bá fọ̀ sí irú category obìnrin bẹ́ẹ̀ yẹn, please, ẹ má hesitate láti pè mí lórí nọ́mbà mi, +44 7404 85.
+44 7404851234. You can call me now and drop your tó bá ti pè mí sí, màá mọ nọ́mbà ẹ. Drop your name, màá béèrè nípa, màá béèrè àwọn information about yourself from you. You don't have to mention your real name, just give me a name. I will call you after the show, but you can call me and give me your number. But kò ní láti wà ní Nàìjíríà, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà lọ́wọ́ mi nísìnyí, wọn ò fẹ́ obìnrin láti Nàìjíríà. But can I tell you this? Kò sẹ́ni tó máa fẹ́ obìnrin lọ́dọ̀ mi àbí ó máa fẹ́ ọkùnrin lọ́dọ̀ mi tí ó máa regret. That's why I'm not going to say bring this so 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 so. Tó bá ti like ẹ̀, kò kọ̀ sí mi ni. But I tell you pé àwọn ọkùnrin tó wà lọ́wọ́ mi, gbọ́n ṣe ń sọ pé kò sọ́kùnrin tó dá ní London, big lie ni. Ẹ̀rù àwọn obìnrin gan ló ń ba àwọn ọkùnrin ní London. Mo sọ fún yín pé àwọn ọkùnrin tó wà responsible, àwọn ọkùnrin tó débẹ̀, àwọn ọkùnrin tó ń ready láti settle, àwọn ọkùnrin atótilétọ̀, wàláì, wọ́n wà ní London. Ẹ̀rù àwọn obìnrin London, ẹ̀rù àwọn obìnrin Europe, òun ló ń ba àwọn ọkùnrin. Èmi ni mo tún wá ń rí àṣọ wọn wípé anybody tó bá fẹ́ obìnrin lọ́dọ̀ tèmi, obìnrin ò lè gbé ìwà ìlú òyìnbó, kò lè wú fún anybody ní sàkání tèmi. But I tell you wípé nílùú yìí, tẹ bá rí the kind of profile àwọn ọkùnrin tó wà ní ọwọ́ mi, honestly, ẹ mọ̀ wípé àwọn ọkùnrin wà ní London, àwọn ọkùnrin wà ní Europe. Mo dẹ̀ ní ọkùnrin kan náà, eléyìí ti marry, but níbi tó respect ìyàwó ẹ̀ dé, kò lè sọmọ láàrin wọn torí medical issue, but ó fẹ́ fẹ́ yàwó sí ìlú yìí kó máa ṣàbíamọ, but kò lè fi ìyàwó ẹ̀ lẹ̀, kò dẹ̀ lè fẹ́ yàwó síbi tí ibi tí ìyàwó ẹ̀ gangan wà. So that yẹn náà wà ń bẹ̀. So àwọn ọkùnrin pọ̀ ní London, àwọn ọkùnrin pọ̀ ní Europe. Àwọn obìnrin ní ká lọ túwà ara wa ṣe. Ẹ má bínú o, àwa obìnrin ní ká lọ túra ara wa ṣe, nítorí tá a bá wà ní Nàìjíríà àbí tá a wà ní ilẹ̀ Áfíríkà, ọ̀tọ̀ ní ìwà tá a máa ń wù. Tá a bá ti kọjá kúrò níbẹ̀ yẹn àtàwa débi ìfà, kọ́pọ̀lọpọ̀ obìnrin tó dé ìlú òyìnbó ló ti máa ní àwọn ọ̀rẹ́ tó ti máa kọ pé à tó bá débí, ìlú obìnrin ní òkíní kan. Àwa sọmọlúàbí nù, à gbàgbé ibi tá ti wá, àwa gbé ìwà ìlú òyìnbó. Èmi ni mo lù ní ìlú òyìnbó wọ̀. Ẹnìkan tiẹ̀ ṣe message kan sí mi ní orí YouTube, ó ní tọmọ, ó ní kí n má dá, ó ní tí obìnrin bá ti ní ọmọ tó ti pé 20, ó ní wọn ò lágbára mọ́ nílùú òyìnbó. Irọ́ ni o. Obìnrin ò bá pé 100 nílùú òyìnbó, obìnrin lobìnrin máa jẹ́, agbára yẹn wà lọ́wọ́ wọn. Tó o bá fẹ́ wùwà, tó bá fẹ́ sọmọlúàbí ẹnu, wàá lo agbára yẹn. Bẹ́ẹ̀ tó bá fẹ́ rántí ibi tó o ti wá, tó bá fẹ́ rántí ibi tó o ti wá, gbé agbára yẹn lẹ̀, because agbára yẹn ò lè fẹ́ ẹ sílé. Mo ń sọ fún yín lénìí, ẹ̀yin obìnrin London, ẹ̀yin obìnrin America, ẹ̀yin obìnrin Germany, ẹ̀yin obìnrin everywhere, ọkùnrin wà ní Europe tó wà responsible. Ọlọ́run, àwọn ìwà àwọn obìnrin ló ń lé wọn sá. Lára àwọn, ẹ jẹ́ kí n sọ díẹ̀ nínú àwọn ìwà tí àwọn obìnrin máa fi ń lé àwọn ọkùnrin sá, tó dẹ̀ jẹ́ wípé irú àwọn ìwà yìí náà ó máa ń pa ìfẹ́ ọkùnrin. Tí ìfẹ́ ọkùnrin bá dẹ̀ ti kú sí obìnrin, okó ọkùnrin lè má ṣiṣẹ́ pẹ̀lú obìnrin. Yàtọ̀ sí medication, yàtọ̀ sí wípé mò ń ṣe medication àbí àgbàdé, àwọn ìwà kan wà ní ọwọ́ àwọn obìnrin tó jẹ́ wípé tí ẹ bá mú àwọn ìwà yìí kúrò. You know, somebody called in and said we should discuss attitude and behavior, attitude. I'm going to talk about a bit about attitude lẹ́nìí. Àwọn ìwà kan wà tó jẹ́ wípé, àwọn ìwà kan wà tó wà lọ́wọ́ àwọn obìnrin tá a wà nílùú òyìnbó tó ń jẹ́ kí àwọn ọkùnrin máa sá, tó dẹ̀ jẹ́ kí àwọn tí ọkùnrin wọn ò sá gan, wọ́n ti pa okó ọkùnrin sára nínú ilé, wọn ò jẹ́ kókó ọkùnrin ṣiṣẹ́ mọ́, tó wà ní ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ àwọn obìnrin. One of àwọn ìwà yẹn ni wọ́n ń pè ní emotional manipulation, tó jẹ́ wípé a máa fi. Ó ti bẹ̀rẹ̀ mi tí. Hello.
Ẹ̀rọ àǹtí mi Yínká Tẹ́ǹtì.
Sir.
Ara ò ní ní yín o.
Àṣẹ.
Ẹ̀ní dáhùn ayé.
Àṣẹ.
Orúkọ tèmi ni Ifákáyọ̀dé Ifátógùn láti ìlú Nàìjíríà.
Okay, sir.
Èmi ń gbádùn ètò yín dáadáa ni. Àmì mi wá pàṣípò tẹ máa bẹ̀rẹ̀, ẹ ti sọ̀rọ̀ ṣẹ́kù kí n tó padà tó ń bẹ̀rẹ̀.
Kódà bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí ń sìn sà, mo wà lórí ètò báyìí báyìí.
Torí Ẹ wò, èmi ń gbádùn yín gan-an ni.
Ẹ ṣé sà.
Àmọ́ ìṣòro kan bẹ tẹ́mi ní o.
Kí ni ìṣòro náà?
Hello?
À ń gbọ́ yín.
Ìṣòro tèmi ní lórí àwọn obìnrin ni wípé tí a bá jọ bẹ̀rẹ̀ ìrìn àjò, tó bá pé oṣù 3, wọ́n padà sọ pé wàhálà tèmi ti pọ̀ ju tàwọn lọ.
Bóyá wàhálà yín pọ̀ lóòótọ́, bóyá kẹ́yìn náà yẹra yín wò.
Ah, kí ni wàhálà tó fẹ́ pọ̀ náà? Hmm? Kí ni wàhálà náà? Ni pé èmi ò lè sùn kóbìnrin sùn lẹ́gbẹ̀ẹ́ mi. Hello?
Mo ń gbọ́, ẹ lè sùn kóbìnrin sùn lẹ́gbẹ̀ẹ́ yín, mo ń gbọ́.
Ahan. Ìṣòro tèmi ní nìyẹn o. Torí mo sáà sí màá sáré tí ó sáré dúró tì mí.
Obìnrin ò ní lè sùn sẹ́gbẹ̀ẹ́ yín.
Obìnrin ò lè sùn tì mí, kí mi lóò sùn lásán, ní ilé sùn lásán nìtúbẹ̀.
Ẹ lè sùn lásán, kò yé mi. Ṣé pé tóbìnrin yẹn bá sùn tì yín lójoojúmọ́, ẹ láti bá sùn?
Mi ì lè sùn kó tàbí ò lè sùn kí n má sùn mọ́ bèrè o.
Lójúmọ́ lójúmọ́?
Mi gbọ́.
Ṣé lójoojúmọ́?
Irọ́, ojoojúmọ́ báwo? Yóò lásìkò náà.
Ok.
Yóò lásìkò.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n continue kínní. Mo ti gbọ́ yín sà. Ẹ jẹ́ n continue show yìí sà. So emotional manipulation, pé ká máa àwọn emotional manipulation ni àwọn ẹkún èké. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin la like ẹkún èké. Tí nǹkan kékeré bá ṣẹlẹ̀ báyìí, àwa fi a fẹ́ máa play victim. Àwa la jẹ̀bi o, àwa la ṣe nǹkan tí ò dáa o. Àwa fẹ́ jẹ́ káwọn èèyàn máa pity wa. Èmi gan ṣe rí. A fẹ́ káwọn èèyàn máa pity wa, a fẹ́ káwọn èèyàn rí ọkọ wa bí èèyàn burúkú. Àwa bẹ̀rẹ̀ ẹkún ìta bá máa rojọ́ báyìí, even kó jẹ́ pé ẹjọ́ tó di ọ̀rọ̀ ẹjọ́ police station àbí ẹjọ́ kìíní, tá máa bẹ̀rẹ̀ ẹjọ́ ìbá ẹjọ́ wípé pa mí ikú, ẹjọ́ tẹ́pọ̀ máa rán ọkùnrin yẹn lọ sẹ́wọ̀n, ẹjọ́ tọkùnrin yẹn ò ní lè jáde nínú ẹ̀ la máa rò, which is àwọn arárọ̀ àwọn ìwà báyìí, ó máa ń put ọkùnrin off, because kò no matter bó bá ṣe lè bẹ ọkùnrin, kò sí bó ṣe lè bẹ́, bóyá ọlọ́pàá dúró, o lo emotional manipulation, ló bẹ̀rẹ̀ sí ní sunkún lójú ọlọ́pàá, ó dẹ̀ mọ̀ pé ọkùnrin yẹn ò ṣe nǹkan kan fún ẹ. Hello, hello, hello. Bóyá ọlọ́pàá dúró, ó bẹ̀rẹ̀ sí ní sunkún lójú ọlọ́pàá. Tó bá dẹ̀ ti ń sunkún lójú ọlọ́pàá, there is tendency pé kí ọlọ́pàá fi pé bóyá wọ́n ti ṣe nǹkan tí ò dáa fún ẹ, pé ọkọ ẹ tí wọ́n ti lù ẹ́ àbó ti ṣe nǹkan kan fún ẹ. Á bẹ̀rẹ̀ sí ní máa wá evidence tó kọ́ máa lò fún ẹ. Wọ́n wá ní pé bóyá wọ́n gbé ọkọ ẹ lọ tán, wá sọ pé bóyá o lọ withdraw case, pé a kò lọ sẹ́wọ̀n o, wọ́n ti withdraw case. Tó bá withdraw case yẹn, o ò lè withdraw attitude yẹn nínú ọpọlọ ọkùnrin yẹn. Each time tọkùnrin yẹn bá fẹ́ bá ẹ sùn, ó ṣeé ṣe kó attitude yẹn máa wá sọ́pọlọ ẹ̀ pé apààyàn ní ọmọ obìnrin yìí, kí ni mo ṣe fún tó fi wá carry emotion, tó fi jẹ́ wípé bọ́n ṣe dé báyìí. That is what is called emotional manipulation, tó jẹ́ wípé everybody that sees you, wọ́n máa fi pé ọkùnrin yẹn ti pa ẹ́, ọkùnrin yẹn ti ṣe nǹkan tí ò dáa, ìwọ́dẹ ló ń pa ọkùnrin yẹn sára. Hello. Please, can you talk? Why are you calling and you're keeping quiet?
Hello.
Ẹ sọ̀rọ̀ náà, ẹ pè é dẹ̀ dákẹ́.
Hello.
Hello, ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, àǹtí Yínká mo fẹ́ bá sọ̀rọ̀.
Àǹtí Yínká náà lẹ́ ń bá sọ̀rọ̀, ṣé lè sọ̀rọ̀ sókè kẹ́ sọ̀rọ̀ ṣámṣám? Hello. So wàá ti ẹ wá ṣe bẹ́ẹ̀ ni wípé ọkùnrin yẹn ti pa yín, ẹ máa sunkún rojọ́. That is what is called emotional manipulation. Irú àwọn ìwà báyìí kò ń jẹ́ kí okó ọkùnrin le, nítorí tí ẹ bá ti sọ, tí ọlọ́pàá ti dá sí and everything. Madam, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá sọ̀rọ̀, ṣe lè má pe nọ́mbà yìí mọ́. Hello. So ẹ máa jẹ́ kí àwọn ọlọ́pàá yẹn máa dúró, wọ́n á dẹ̀ mú ọkọ yín. Ẹ wá sọ pé ẹ ṣèbí ẹ ti lọ withdraw case. Ẹ withdraw case lójú ọlọ́pàá lóòótọ́, ṣùgbọ́n ẹ lè withdraw nǹkan tẹ́ ti ṣe yẹn, that attitude, ẹ lè withdraw ẹ nínú ọpọlọ ọkùnrin yẹn. Ó máa remain nínú brain ọkùnrin, and that kind of thing, ó lè affect okó ọkùnrin yẹn against yín. Àwọn nǹkan tó lè affect kí ọkùnrin má lè bá wa sùn Kí okó ọkùnrin má ṣiṣẹ́ pẹ̀lú obìnrin, apart from wípé bóyá ọkùnrin ń lògùn àbí bóyá ọkùnrin ní any problem. Then there's another thing tó bá yẹ pé kí obìnrin máa exaggerate disappointment unnecessarily. Ọkùnrin náà máa ń ṣe kí obìnrin máa exaggerate disappointment, bóyá ọkùnrin tó ti ń ṣe dáadáa sí ẹ tẹ́lẹ̀, tó jàjà wá ṣe nǹkan ẹyọ kan tí ò dáa ní gbogbo. And àwa obìnrin, èmi gan níwà yẹn, gbogbo wa la níwà yẹn, ìwà tí ò dáa. Oh my goodness, what kind of person is this? What kind of person is this? Hello?
Hello.
Màá block number yín tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ this time. I'm going to block this number.
Hello.
Hello?
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, ẹ sọ̀rọ̀ náà, mo wà lórí show, ẹ kàn ń pè, ẹ sọ kankan.
Yeah, ẹ jọ̀ọ́, mo rò bóyá network yẹn bá tó mo ṣe láti bọ̀, ó dà kí ẹ gbọ́ nǹkan tí mo ń sọ.
Yẹ, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ mo really fẹ́ dárúkọ mi, bọ̀ ẹ ń sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin tó wà nílẹ̀, obìnrin tó wà nílẹ̀. I don't know, maybe ẹ lè hook me up pẹ̀lú èèyàn tó serious or something.
Ok, kí ẹ má dá, ẹ kàn fún mi ní orúkọ yín, first name. Anybody ló lè jẹ́ first name yín. Ẹ fún mi ní first name yín.
Aisha. Aisha.
Aisha, ọmọ ọdún mélòó?
Ní 30 years ni mí.
30 years. O tí màá rí rí?
Ìyá mi ti máa rìn.
Ọmọ mélòó?
Méjì.
Ṣé o níwèé?
No.
Ok, London, ok.
But basically mi really into bóyá ẹni tó níwèé or not.
But o kò sọ́kọ kankan for now?
So I'm just looking. Kí lẹ rí?
Kò sọ ọlọ́mọ méjì, àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, kí ni qualification ẹ?
But mi really wà into ẹni tó níwèé or not.
Kò matter, kí ni qualification ẹ?
But I'm just looking for but I'm just looking for person that is just able to ẹni tó lè
Kí ni qualification ẹ? What's your qualification?
yeah, school, secondary school holder.
Ok, secondary school holder. Kí ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ Èkó ni mí.
Èkó, okay.
Yeah.
Anybody can call in if you are interested in matchmaking. I will take your detail and I will call you back after the show. But you can call me because I have a lot of people. I will call you back after the show. I have your number now, okay?
Okay.
Yeah, I will call you back after the show. Are you, báwo ni?
All right.
Hello, height nǹkan, ṣó sanra bó sanra?
Mo lómi lára díẹ̀, I'm a little bit busty.
Okay, gbogbo ẹ colour ńkọ́?
And dark in complexion.
Dark. Okay, I will call you back. I will call you back.
All right.
Anybody can call if you are interested in the matchmaking. I will call you back. So we exaggerating disappointment. Ọkùnrin tó ṣe dáadáa sí ẹ, tó ti ń ṣe dáadáa sí ẹ, tó ṣàjà ṣe nǹkan tí ò dáa, maybe one off. A lot of our obìnrin, a máa exaggerate in such a way tó yẹ pé tó bá jẹ́ pé iye ọ̀nà tí a máa fi ń gbà tá a máa fi ń exaggerate disappointment ọkùnrin, tó bá yẹ pé bẹ́ẹ̀ la ṣe máa ń kó kìkì wọn tí wọ́n bá ṣe dáadáa pẹ̀lú wa, nígbà tá a bá wá exaggerate ẹ̀ nígbà tó bá ṣe àìdáa, kò ní jẹ́ kí oko wọn kú, wọn ní wò wá bí aláìmoore. Hello?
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 Hello, good afternoon.
Afternoon.
Good afternoon.
Afternoon.
Good house.
Wọn ò ní wò wá bí aláìmoore bọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ṣe nǹkan tí ò dáa fún wa, the way ta ṣe máa exaggerate àwọn nǹkan tí ò dáa yẹn, a kì í celebrate wọn tí wọ́n bá ṣe nǹkan tó dáa. Irú ìwà báyìí náà ó lè fà kí okó ọkùnrin, because most times tá bá ṣe nǹkan tó bá rí pé bá ṣe ṣe nígbà táwọn ṣe nǹkan tí ò dáa, tó bá rí attitude wa bá ṣe ṣe nígbà táwọn ṣe nǹkan tí ò dáa sí wa, táwọn dẹ́hùn dẹ́ mọ̀ pé àwọn ti dá sí wa, ṣùgbọ́n nítorí pé àwọn ṣe nǹkan tí ò dá, wọ́n mess up, àwa bẹ̀rẹ̀ sí ní exaggerate ẹ̀, àwa rántí nǹkan tí ó dá táwọn ṣe. Number one, ó lè kill pé láti jẹ́ kí ọkùnrin kó lọ extra mile fún ìyàwó ẹ̀, ó lè kill ẹ̀. Number two, the moment tí àwọn ọkùnrin tó bá ti rántí àwọn kinní yẹn gbà míì, ó lè jẹ́ kí okó wọn kú.
Okó wọn lè má ṣiṣẹ́ dáadáa bó ṣe yẹ kó ṣe ṣiṣẹ́ dáadáa. So when you are exaggerating nǹkan, when you are exaggerating disappointment, you have to be very, very careful. Ó yẹ kẹ́ mọ̀ wípé ẹni tó ṣe nǹkan tí ò dáa, ẹni tó ṣe nǹkan tí ò dáa sí wa lénìí, ẹni tó ṣe nǹkan tí ò dáa sí wa lénìí, ó lè ṣe nǹkan tó dáa sí wa lọ́la, ó dẹ̀ ti ṣe nǹkan tó dáa sí wa rí. So àwọn irú àwọn ìwà yìí, mo ti sọ̀rọ̀, mo ní emotional manipulation. When you cry, when you are trying to cry, you are crying for pity, for people to pity you, láti despise ọkọ ẹ. When you are crying tó dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe kò ń ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ ni, but òun ṣáà bí àwọn Yorùbá máa ń sọ pé asunkúnrojọ́ ilé ló ń tú. Then this exaggerating disappointment, yí pé a kì í celebrate nǹkan tó bá da as much as bá ṣe máa exaggerate nǹkan tí ò bá da tí wọ́n bá ṣe fún wa. Irú àwọn nǹkan báyìí, ó máa ń jẹ́ kí okó ọkùnrin kó kú, kò kí ń jẹ́ kí okó ọkùnrin kó ṣiṣẹ́ dáadáa. Hello, ẹ jọ̀ọ́, ṣé lè máa pè for now? Hello, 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 hello. Ẹ jọ̀ọ́, ṣé lè máa pè for now? Let me finish with what I'm doing, then ẹ lè pè wọlé later. Then try at àwa obìnrin tún máa ń ṣe àwọn nǹkan kan. Mo máa sọ́ta àwọn ọkùnrin náà, it may not be today, but side àwọn ọkùnrin, àwọn nǹkan tó máa ń pa okó ọkùnrin against obìnrin nìyẹn. Murdering your husband, murdering wípé o fẹ́ jẹ́ ìyá. You are not your husband's mother, because tó bá bẹ̀rẹ̀ sí, the moment you start seeing yourself as ìyá fún ọkọ ẹ̀, a lot of things ló máa máa ṣe tó wí jẹ́ wípé ó máa máa despise ọkọ ẹ̀. Number one, you start monitoring him. Wàá máa monitor ìjáde àti ìwọlé ẹ̀. Wàá fẹ́ máa monitor ẹ̀ bíi son ẹ̀ àbí bíi daughter ẹ̀. Tó bá jáde, wàá máa pé, "Where are you? Níbo ló wà? I want to talk to you." Ìní kan, ìgbà wo ló máa wọlé? Ìkọ̀ọ̀kan. Tó bá gbé fóònù sílẹ̀, wàá fẹ́ check fóònù ẹ̀. Tó bá receive call, wàá fẹ́ eavesdrop. Tó bá ní message, wàá lọ check fóònù ẹ̀. You are not a mother to your husband, you are a wife, and you should not, you should always behave as a wife. Don't behave as his mother, because when you behave as his mother, wàá gbé sàárẹ̀ kọjá mọ́ṣáláṣí, wàá fẹ́ máa ṣe bí ìyá sí, wàá fẹ́ máa monitor ìwọlé àti ìjáde, wàá fẹ́ máa mọ, in fact, ọ̀pọ̀lọpọ̀ ìgbà wàá fẹ́ mọ iye tó ní lọ́wọ́, wàá fẹ́ mọ tó bá lówó kan lọ́wọ́, wàá fẹ́ mọ bó ṣe ná, wàá fẹ́ máa control. Tẹ́ bá rántí case obìnrin kan tó ní, "I was just telling him to know how to spend his money so that we can have money to enjoy, I mean to take care of our children." Bí ọkọ ẹ bá ṣe ná owó ẹ̀, kò yẹ kó sì tó kọ tẹ láti advice ẹ. You can only advise, you cannot force him. You are not the mom, and don't try to be, you are not the mom. Don't try to be your husband mother, because when you see yourself as his mom, wàá máa ṣọ́, wàá máa gbọ́, fẹ́ máa gbọ́ kọ̀lẹ̀. Nígbà míì gan, you wàá lọ sínú private phone ẹ̀, wàá lọ máa wo messages tó ti tó wọlé, wàá máa wo irú àwọn èèyàn tó bá sọ̀rọ̀, wàá lọ máa count how many tó bá rí. For instance, orí rí sí lórí call, lórí phone ẹ̀, wàá fẹ́ lọ máa count how many times ló bá Bísí sọ̀rọ̀ lójúmọ́. From there you have unnecessary wàá máa suspect, wàhálà bẹ̀rẹ̀ sí ní máa dé nínú ilé. Hello.
Hello, àǹtí Yínká, ẹ kú iṣẹ́, ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ọlọ́run á fún yín lókun àtàkùn. Èmi rẹ̀ yín kò ní sú yín o.
Àmín.
Láti Nàìjíríà láti. Mo gbọ́ case kan nípa àwọn tó ń ní obìnrin.
Kò nǹkan tó ṣẹlẹ̀ ní wípé, madam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù yá.
Mo ní ọmọ kan máa ọmọ yẹn ọmọ 21 years, ó ti bímọ méjì.
Kò sí fún àṣẹ fún Naija nísìn.
Hello. Má? Má?
Àwọn ọkùnrin tó wà lọ́wọ́ mi ò fẹ́ èèyàn láti Naija for now.
Okay.
Yeah.
Okay.
So when you start seeing your husband pé ọmọ ẹ, èmi nìyẹ, o kì í ṣe ìyá ọkọ ẹ, o kì í ṣe ìyá ọkọ ẹ, because tó bá bẹ̀rẹ̀ sí ní ríra àsìyá, wàá fẹ́ máa wà controlling, wàá fẹ́ máa ní pé o fẹ́ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ànígbà míì ọkùnrin láti ní reservation, kò ń ṣe gbogbo nǹkan, I stand to be corrected, lọkùnrin máa máa sọ fún obìnrin. Àwọn nǹkan tí ò bá kàn ẹ́, àwọn nǹkan tí ò yẹ kó o mọ̀, kò necessary láti sọ fún ẹ.
Àwọn nǹkan tí ò affect life ẹ in any way, kò necessary láti sọ fún ẹ. Bóyá ó ní iye kan tó tọ́jú. I'm going to block this number. I am going to block it. Ma block it. When somebody tó máa ń pè yín bí ìgbà tẹ́ ẹ pé you must pick my call, you have to pick it. No, you don't call people like that. Mo ti block ẹ. So tó bá bẹ̀rẹ̀ sí ní rí rẹ, wàá fi pé bóyá ìwọ ni màmá ẹ̀, wàá máa fẹ́ máa mọ iye tó ní, wàá fẹ́ máa mọ ìrìn ẹ̀. Tó bá jáde, wàá máa tán pinpin. Tó bá ríbi tó park mọ́tò sí, wàá lọ jókòó síbẹ̀ wípé kó ba lè mọ ìgbà tó máa jáde, ta ló fẹ́ jáde nínú mọ́tò ẹ̀. You are not your husband's mother, you are the wife. O ò dẹ̀ kí ń ṣe ìyá àlè ẹ̀, àlè ló jẹ́, or concubine or whatever ló jẹ́, o kì í ṣe yẹ. Don't see yourself as husband. Tí o bá ti ń rí bẹ́ẹ̀ yẹn, wàá wà controlling. Tó bá ti ń rí bẹ́ẹ̀ yẹn, wàá bẹ̀rẹ̀ sí ní máa nag. Tó bá ti ń rí bẹ́ẹ̀ yẹn, wàá bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́. O ò ní fún ní breathing space. Tó o bá dẹ̀ fún ọkùnrin ní breathing space nígbà míì, ó máa ń pa okó ọkùnrin. Ọkùnrin fẹ́ breathing space. Tó bá ti ń choke ọkùnrin jù, ó máa pa okó ọkùnrin, wàá máa irritate ẹ̀. You will serve as an irritant to that man. And the moment tó bá rántí wípé wà ń lé pé ó kí ló máa sọ́nsìn tí bá máa délé, á stay síta. Ìgbà míì á bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ ẹ kó sùn kó tó wọlé. And you don't want that to happen. So don't ever see yourself as a mother to your husband or to your concubine. Má change the position ẹ. If you are the wife, put your position and behave as such. If you are concubine, place your position there and behave as such. And there's another thing: when you are too aggressive, tó jẹ́ pé every little thing you become aggressive, every little thing, like ẹlòmíì ò ti ohun tá fi ń bá ọkùnrin sọ̀rọ̀. Àwọn ohun kan wà gan tá máa fi bá ọkùnrin sọ̀rọ̀ tó lè jẹ́ kókó ọkùnrin gan kú. There was a voice note téèyàn kan send sí mi tí woman yẹn láti máa sọ fọ́kọ ẹ̀ pé time tó ń wọ bí iṣẹ́ àti time tó ń jáde, mo fẹ́ kó send ẹ̀ sínsìnsìnsìn sórí fóònù mi. You can't speak to a man like that and kò dẹ̀ expect kí obìnrin ọkùnrin yẹn kókó ẹ̀ lè sí ẹ. You can't talk to a man as if a man is rubbish. You can't treat a man. Have you forgotten? A man supposed to be the head and not the tail. When you subject or when you relegate a man's position to the background, it becomes a problem. No man will accept that. And when a man starts seeing that in you, ó máa kill feelings, ó máa kill sensitivity ọkùnrin yẹn towards you ni. You cannot tell a man pé fún mi ní kíní kan. There are ways of asking questions. There are ways of extracting information from man. If you must, if that information really concerns you and it's going to make you better, there are ways of saying it. You cannot just walk to a man and tell a man pé, "Okay, mo fẹ́ kó ṣe kíní kan fún mi." He's a man, for crying out loud. He's a man. There are ways tí wọ́n fi máa béèrè nǹkan lọ́wọ́ ọkùnrin. And aggressiveness, normally by nature ọkùnrin máa ń wà a bit aggressive, but not obìnrin. Obìnrin yẹ kó wà soft, obìnrin yẹ kó wà subtle. But a lot of obìnrin, when you show aggression towards your husband, ó máa pa okó ẹ̀. So àwọn nǹkan tó lè pa okó ọkùnrin yàtọ̀ sí medication, yàtọ̀ sí wípé age. Nígbà míì tọkùnrin ò bá lówó lọ́wọ́, nígbà míì gan wọ́n á máa pa okó wọn. Bóyá ọkùnrin tó like fàájì, bóyá ọkùnrin tó wà responsible, bóyá ọkùnrin tó fẹ́ ṣe nǹkan nínú ilé, bóyá ọkùnrin tó fẹ́ ṣe nǹkan nínú ilé tí agbára ẹ̀ ò gbé, àbí ọkùnrin tó like láti ṣe nǹkan kan nínú ilé tí wọ́n dẹ̀ wà aggressive, tó jẹ́ pé every time ló rọ̀bẹ̀ into ọkùnrin yẹn pé we are not responsible, you are not doing, tí kò dẹ̀ ń ṣe pé bí ọkùnrin míì wà tó jẹ́ pé naturally wọ́n wà irresponsible, naturally àwọn wọ́n like ọ̀fẹ́. But àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé wọn ò like ọ̀fẹ́, bóyá condition ló gbé wọn débẹ̀, tí wọ́n wá ń show aggression àbí òun nag sí wọn. Irú àwọn ọkùnrin yẹn gan, okó wọn ò ní ṣiṣẹ́ because wọ́n á ti believe pé kò sówó, kò sóbò. Àwọn obìnrin kan wà, kò sówó, kò sóbò, yes, but then whatever it is, if you know you really love your husband and you want to remain in the marriage, these are the things that will stop your husband from being active, tó máa kill sensitivity ọkùnrin yẹn. And then stop comparing your husband to other men or other man and stop criticizing.
Stop criticizing him. Mi ò gbogbo wa la níwà yẹn, gbogbo obìnrin ló níwà yẹn pé ká wa jẹ́. In fact, our critic gan, our criticism most of the time ó máa ń wà destructive. But àwọn nǹkan yìí, as much as ta ṣe like ká ṣe, àwa kò máa sọ tiwa ni, but mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó máa ń ní negative effect lórí okó ọkùnrin. Ó máa ń ní negative effect lórí okó ọkùnrin. Àfiwọ́ tó bá ti wò pé you don't even give a hoot, you don't care, you don't give a flying sauce pé okay, tó bá fẹ́ ni kó ni. But otherwise, when you criticize a man all the time and you don't see, and you're trying to be cynical, maybe cynical or cynical in nature, jẹ́ pé you don't see anything good in what other people are doing, or you don't see anything at all in your anything good in your man, irú nǹkan báyìí ó máa ń pa okó ọkùnrin. Irú nǹkan báyìí kò ń jẹ́ kí ọkùnrin wà active sóbìnrin. Tó bá ti di bẹ́ẹ̀, please, there is another thing. Ẹ má jẹ́ ká máa look down on ọkùnrin wa. These men, they know, they understand, they know that Ọlọ́run dá wọn as orí, especially the responsible ones, especially the ones tó mọ responsibility wọn as a man. Wọ́n mọ̀ pé àwọn ní orí, wọ́n mọ position ara wọn, wọ́n mọ nǹkan tó yẹ káwọn ṣe. But most of the time when we underrate them, bóyá nítorí pé position tí Ọlọ́run fún wa, position ẹ ò ní pé kó má carry ọkọ ẹ along ní whatever you want to do. Position ẹ does not replicate your husband's status to the background. Position ẹ does not stop you from respecting your husband. In fact, alálùbáríkà, obìnrin tó fẹ́ lálùbáríkà gan, you don't have to make your position shouldn't make your husband feel less of a man. You don't have to rub it in pé àmọ́ lówó ju ẹ mọ́, mo ṣe kinní kan ju ẹ lọ. Then tó bá ti ń ṣerú attitude yẹn, okó ọkùnrin ò ní ṣiṣẹ́ mọ́ tààrà. Irú àwọn nǹkan báyẹn ó máa ń kill feelings ọkùnrin fóbìnrin, ó máa ń kill sensitivity. Kí ni okó? Kí ló mọ́kó le? Ṣèbí kọkùnrin wà sensitive ni. Nǹkan nígbà tó bá ti switch off that sensitivity in them, automatically okó yẹn ò ní ṣiṣẹ́. Even kan wàá dẹ̀ rí pé a ṣiṣẹ́ ń ta. Reason tó ṣe máa ṣiṣẹ́ ń ta ni pé wọn ò lẹ́ni tó lọ bá ń ta ní any apology. Ìwọ ni wọn lè ṣe náà lè do without. Ìwọ ni wọn lè ṣe kí wọ́n má rí nínú ilé. Ẹni tó lọ bá níta yẹn, wọ́n lè dísà láti má rí, wọ́n lè do tọ́ǹsì kán dẹ̀ má padà rí mọ́. But ìwọ, you have become a pin in the ass. You have come to stay because you have kids, they live with you. So ó máa wà switched off against you pé, ah no, kí ni ọmọbìnrin yìí ṣe yìí? Kí ni ọmọbìnrin yìí sọ yìí? Like somebody that told me pé ọkọ òun gbóúnjẹ wálé, òun dẹ̀ da oúnjẹ yẹn nù because òun àtọkọ ẹ̀ níjà. Ó dẹ̀ fi pé, well, why tó ṣe máa gbóúnjẹ wálé nǹkan kan? I wouldn't do that. Maybe ngbà tí mo wà ní kékeré tí mi ti dàgbà tó ìbíyà mo lè ṣe, but I will not advise any woman to do that. Tí ọkọ ẹ bá gbóúnjẹ wálé, tó o ti establish wípé oúnjẹ yẹn tó ti jẹ́ ń bẹ̀, tó ti rí wípé oúnjẹ yìí o kò lè pa ẹ̀yìn, kò lè pa ẹ́, èmi àtàwọn ọmọ la máa jóúnjẹ yẹn, ẹnu ẹ̀ ò ní kàn bẹ̀. I wouldn't mind taking it upon myself to go and cook or make another food for him, but I will not allow him to eat it. Kò dẹ̀ ní ṣe ìjà, kò ní ṣe ìjà. Ìyẹn tiẹ̀ ṣe gbọ́ sétí ju pé kó wá sọ pé ó fẹ́ lu agbára obìnrin, ó gbé oúnjẹ yẹn, ó gbé oúnjẹ yẹn, ó lọ dànù. You can't do that. Then anyway, tó o bá tọ́jú ìyàwó ẹ, tó o bá tọ́jú ọkọ ẹ, ó lè flirt around. Ó tó bá ti gẹ́gẹ́ bá ṣe sọ all the time, when most of the time we think the best way to punish a man is to keep our ṣẹmọ àwa òbò away from the man. At the end of the day, à ń ṣera wa ni. Mo ti sọ ilé, I've said it, I have said this and I will continue to say it. It is not the best way to punish any man. There are other ways you can punish your man. You can, o lè dó ọkùnrin ẹ kó má pàpà bá sọ̀rọ̀, bọ̀ sórí òbò yẹn kò ń ṣe nǹkan tí wọ́n fi ń jẹ ọkùnrin níyà. And àwa tá wà in the attitude wípé every little thing we try to play victim, every little thing we exaggerate, every little thing emotional manipulation by crying for pity for other people to see us, we celebrate disappointment ju bá ṣe ń celebrate nǹkan tó bá ṣe fún wa lọ. If you are booking for you are book I'm looking for hookup ma from London. Mo ti sọ beginning of this program, anybody, especially obìnrin tó bá ń look for hookup, you can call me live now. Call me live.
I will take your detail and I will call you after. Ẹ lè pè mí sórí nọ́mbà mi live. Ma, if you have any story you want to tell me, if you want to hook up, you can call me. You can call me, then I take detail then I will give you a chat or I will ring you back. Mi ò, àwọn tó wà lọ́wọ́ mi, àwọn ọkùnrin tó wà lọ́wọ́ mi ò fẹ́ èèyàn from Naija. Wọ́n fẹ́ èèyàn from Europe. Èèyàn kan sọ pé why London? Anybody, ó lè jẹ́ America, ó lè jẹ́ London obìnrin. But àwọn tó wà lọ́wọ́ mi ò fẹ́ èèyàn from Naija for now. Hello?
Hello. Good evening.
Evening.
Ẹ káalẹ́.
Ẹ kálẹ́ o.
Mo gbọ́ nípa hookup mi, so mo wá ní pé kí n pè yín. Má bínú.
Ẹ ṣé, kò sí wàhálà. For now, àwọn tó wà lọ́wọ́ mi, àwọn ọkùnrin tí mo ní, mi ò ní ọkọ. Ok, ẹ fún mi ní nọ́mbà yín, ṣe bóbìnrin tẹ̀ ló ń sọ̀rọ̀ Nàìjíríà bí?
Mi ì sí Nàìjíríà.
Ńbo lẹ wà?
Dubai ni mo wà, mi ì sí Nàìjíríà.
But nọ́mbà tíyàn lè get yín sí rèé.
Bẹ́ẹ̀ ni, WhatsApp number mi, but WhatsApp nìkan ló lọ fún wọn, kò lọ fún direct call.
Oh, ṣé Dubai lẹ ń gbé ni?
Kílẹ̀ yìí mà?
Dubai lẹ ń gbé?
No, mi ì gbé ní Dubai, mo kàn ṣiṣẹ́ ń bẹ̀ ni, so màá tó padà lọlé.
Kí lorúkọ? Just first name.
Adéoyè.
Adéoyè. Kí ni age?
29.
29. Ṣé ti bímọ rí?
Yes.
Mélòó?
Ẹ̀yọ̀kan.
How old ni?
She's 5 years.
Kí ló, ok, kí ló wá ṣèyìn àtọkọ yín?
Mi ì tí lọ́kọ, mi ì tí marry, mo kàn lóyún nígbà tí mo wà ní school ni. So ẹni tí mo jẹ lóyún fún gbà yẹn, àwọn ní kí lọ abort ẹ̀ pé òun ti ní ọmọ kan náà. Then mi ì dẹ̀ lè abort oyún. That's why tí mo fi sílẹ̀.
Ok.
Since then, mi ì lẹ́ni tí mo bímọ fún. But I keep trying.
Ọmọ ọdún mélòó wá ní? Ok, 29. Ọmọ ìlú wo?
Abẹ́òkúta.
So Èkó ló bèsì?
Bẹ́ẹ̀ ni, but mo ń ṣiṣẹ́ ní Dubai, màá tó padà lọlé.
Ok. Ok. So ọmọ ẹyọ kan náà ni. Ṣé èèyàn pupa ni àbíyàn kúkúrú, àbíyàn dúdú, àbíyàn kúkúrú, èèyàn sísanra?
Bẹ́ẹ̀ ni. Ìlẹ̀pá ní ìdí náà ti sọ̀rọ̀.
Lẹ́pa.
Bẹ́ẹ̀ ni.
Ok, kí wá ní qualification ìwé?
Secondary school holder.
But I can get you on this number. Mo lè get ẹ lórí number yẹn anytime.
Yes.
Okay.
Anytime. Always online.
Okay, kò sí wàhálà.
Thank you.
All right. Hello? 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 Like I said, if ẹni tó bá fẹ́ hook up, you can contact me, especially obìnrin. This person now, I have somebody tó wà ní Dubai, ẹni ọkùnrin tó bá wà responsible. Ṣe rí orí program tèmi, èmi ò ní mà 90 hàn mi ní nǹkan kan tí mo fẹ́ lò ó.
Bluetooth mode.
Hello? Hello?
Sísá mi, ṣe fẹ́ wà lórí program?
Mo wà lórí program ni.
Hello, sísá mi, ṣe wà lórí program ni?
Mo wà lórí program ni, sir.
Okay.
Okay. So èmi ò ní, don't even, if you know you are here for cheating, don't call me. But tó bá mọ̀ pé o fẹ́, you want a serious relationship, you can call me and let me know. Especially obìnrin, mi ò sábà ní control over àwọn tó wà ní Nàìjíríà. Nítorí ẹ̀ ni mo ṣe fẹ́, mo wà skeptical about handling people from Nigeria because mi ò ní control over wọn. But people tó wà ní Europe, I have control over them. But ẹni tó bá wà ní Nàìjíríà, mi ò ní control over wọn. So tó bá, if you are interested, you can call me on +44 7404 851234.
Pé mo fẹ́ pẹ́, mo ní appointment. For 24 hours perfume, www.automaticnaturalproducts.co.uk, www.automaticnaturalproducts.co.uk fún 24 hours perfume. Ọkẹ́ pè wọ́n sórí 07999961242, 07999961242. Then fún Debo talk, Debo talk, detox tea fún gbogbo àwa tá a ní, tá a sanra, tá a ní weight, you can call fún mi tẹ́ bá ń gbé ní Nàìjíríà sórí +234 810 682 9352, +234 810 682 9352. Ọ̀kẹ́ pé +44 débọ̀ sórí +44 7466 235768, +44 7466 235768 fún Debo detox tea. Lẹ́ẹ̀kan sí, gbogbo àwa obìnrin tá a bá fẹ́ matchmaking ní Europe, please don't hesitate to contact Yinka TNT on +44 7404 851234. Hello.
Hello ma. Ẹ̀ka ẹ̀kọ́ ètò ma ọ̀, mo máa ń gbádùn yín at any time tí mo bá ti ń gbọ́ ètò yín, inú mi máa ń dùn gan. I love you so much, ma.
Ẹ ṣé.
Yes ma. Orúkọ mi ni Mary.
Okay.
Yeah, ẹ wo, nǹkan tí mo fẹ́ sọ ni pé single mother ni mí, mo ní ọmọ ọyọ kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá rí ọkùnrin tó serious, Yorùbá ni mí, ọmọ Èkìtì ni mí. Nàìjíríà ni mo dẹ̀ ń gbé. Mo dẹ̀ ti ní ọmọkùnrin ọmọ kan, 9 years.
Kí wàá lórúkọ tiẹ̀? Mary, you said.
Orúkọ mi ni Mary.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
Mo dẹ̀ tún. Mo ṣẹ̀ máa wọ, mo ti pé 29, mo ti kọjá 29 díẹ̀, mo ṣẹ̀ máa lọ 30.
Kí wàá ní qualification, kí ni qualification ẹ? Iṣẹ́ wo ló ń ṣe?
Mo ń ṣiṣẹ́ cake decoration.
How often, báwo ló ṣé? Ẹ wo, ẹni tó bá fẹ́ múyàn lọ́dọ̀ mi náà láti níṣẹ́ lọ́wọ́, ṣe mọ̀? Ṣé o níṣẹ́ lọ́wọ́?
Bẹ́ẹ̀, mo ń ṣiṣẹ́ cake decoration tí mo mọ̀ dáadáa. Mo dẹ̀ tún mo ṣe tailor.
Ok, ṣé o wá ń ṣiṣẹ́? Ṣé o máa ń gbaṣẹ́ dáadáa?
Bẹ́ẹ̀, mo ń ṣiṣẹ́. Mo ń gbaṣẹ́, mo ń ṣiṣẹ́ dáadáa.
Ok, o dẹ̀ ti lọ́mọ kan?
Má?
O ti ní ọmọ kan, boy?
Bẹ́ẹ̀, mo ní ọmọ ọkọ ọkùnrin, 9 years.
Ok, màá pè ẹ́ padà.
Ok, ṣé máa thank you, ma.
Hello.
Ẹ kú ètò ma.
Hello. So, Mary. Hello? Hello? The lady that just called now, 29 years old ló pè òun. Ẹ kalẹ́ o.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́.
Yes ma, mo gbọ́ program yín sí náà, mo ní pé kí n pè yín. Kálẹ́ mà.
Ṣọ́kùnrin ló ń pè mí àbóbìnrin?
Yeah, mo gbọ́ program yín, mo ní pé.
Ṣọ́kùnrin ló ń pè mí àbóbìnrin? Oh. The lady is she's Mary and she's 29 years.
Obìnrin ni.
Obìnrin, níbo lẹ ti ń pè mí?
Máa fi sọ̀rọ̀.
Hello?
Hello ma.
Níbo lẹ ti ń pè mí? Ẹ jọ̀ọ́, ẹ kúrò níbi ariwo yẹn, àbí kí n kọ́ tiẹ̀. Tẹ́ bá ready fún mi, kẹ́ pè mí padà. Níbo lẹ ti ń pè?
Wà ní Oman.
Níbo lẹ ti ń pè?
Má. Mo wà ní Oman, Oman.
Níbo lẹ ti ń pè? Ariwo yẹn ti pọ̀. Eléyìí ò serious, tó bá serious wàá pè mí. Yeah, the lady is 29 years old and she ó ní ọmọ Èkìtì lòun. So interested candidate should call me from Nigeria and máa ní káwọn èèyàn bá mi tọpinpin onítọ̀hún. And àwọn kan tẹ̀ pé wọ́n send message sí mi pé àwọn múra àwọn lórí platform mi.
Àwọn dẹ̀ enjoy ara wọn. Wọ́n send message lórí platform mi, wọ́n dẹ̀ lórí WhatsApp fún mi. Lady náà send message, ó lóun ti fọkọ òun lẹ̀, ó lóun ti wá ríyàn lórí platform mi, ó wá ṣàdúrà fún mi. Mo wá ní kó wá san ìdákọ́lẹ̀, tí ò bá ti san ìdákọ́lẹ̀, kó má lọ la nǹkan míì wá. Hello.
Hello, ẹ kálẹ́ mà.
Yeah.
Ẹ má bínú, network yẹn ni ò dáa.
Ẹ mo ń gbọ́. Àgbà ọmọ ọdún mélòó ni ẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí? Hello Mary, ó ti bá mi sọ̀rọ̀, mo ti gbọ́ ẹ náà. Ah. Hello.
Hello, ma sir, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú mà.
Mo ti pè yín pè yín, ẹ̀ ráàyè tèmi, mo ti WhatsApp yín, mo ní kẹ́ bá mi wá ọkọ fọmọbìnrin kan ní Naija, mo lè send message, mo
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹni kí bá yín wọ́kọ, ẹni ẹ fẹ́ jẹ́ kó wá síbí báyìí, àwọn ọkùnrin ò dẹ̀ fẹ́ ọkọ ọmọ tó wọn ò fẹ́ ọkùnrin ní Nàìjà ni.
Ok. So èmi ìyá rẹ̀ náà, ẹ̀ nírànlọ́wọ́ tẹ lè ṣe fún èmi náà, torí mo ti dúró dáadáa kí n má sọ̀tọ̀ kó sọ.
Ẹ ṣe bíbí báyìí lẹ́yìn wà ní tiyín.
Kí lẹ wí?
Ibi báyìí lẹ́yìn wà.
Ibi báyìí lèmi wà.
Ẹ̀hẹ́, ọmọ ọdún mélòó lẹ́yìn mà? Ẹ má bínú o.
57 lèmi o.
57. Ok, kí lorúkọ yín mà? Just first name, orúkọ kan péré ni kẹ́ fún mi.
Ìbídùn lorúkọ mi.
Ìbídùn. Ọmọ ìlú wo ni yín mà?
Ìbàdàn ni mí.
Ṣọ́kọ lẹ̀ ń fẹ́ àbí ẹ kò fẹ́ partner?
Kí lẹ wí?
Ọkọ ẹ̀ ń fọ́kọ àbí? Ẹ́?
Mi gbọ́ nǹkan tẹ́ sọ dáadáa.
Mo ní ẹ kúrò níbi ẹ lè máa gbọ́ mi, kẹ́ tún máa gbọ́, kẹ́ tún máa lísìn sí kíní Facebook yín, ẹ máa kúrò ńbẹ̀ ni.
Ok, màá mo ń gbọ́ yín sẹ́yìn.
Ẹ̀hẹ́n, ṣé ọkọ lẹ̀ ń fẹ́ àbí ẹ kò ń fẹ́ partner?
Ah, èmi fẹ́ settle down ní mi lọ́kọ rí láyé mi gbà tí mo ṣàbíamọ. That's it. Me, I have never married legally.
Ok, ọmọ mélòó lẹ wá bí màlẹ́ ti ní?
Mo ṣàbíamọ o. Because mo rí pé ń gbọ́ mi lórí line mi ní kájọ ọmọ tí mo bí.
Kò sẹ́ni tó mọ̀ yín, ẹ ti fún mi lórúkọ, kò sẹ́ni tó mọ̀ yín.
Ok. Mo bí ọkùnrin márùn-ún.
Ah, ìyẹn wá ní kí
My eldest daughter is 36.
Ẹ gbàgbé jàre, ọmọ márùn yẹn wá ní kíni? Ẹbí gbogbo wọn náà ti lọ́lé ọkọ, àbọ́dọ̀ yín náà wà ní.
No, ọmọ mi obìnrin yẹn tí ìlọkọ náà, mo ní kẹ́ bá ń wọkọ̀ fún yẹn lẹ.
Exactly. Ok, èyí tó wà ní Nàìjíríà. Ẹ mo ti a sì lè sọ̀rọ̀, a sì lè sọ̀rọ̀ lórí ìyẹn. Mo ti ní nọ́mbà yín sìn. Ẹ̀dẹ̀ ní Ìbídùn lórúkọ yín, èmi á pè yín padà. Ọmọ ìlú wo ni yín mà? Ọmọ ìlú wo ni yín?
Lẹ́yìn ti bẹ̀rẹ̀.
Ẹ́?
Ìbàdàn lèmi.
Ìbàdàn, ok, Ìbàdàn. Ok, màá pè yín padà mà.
Ok, ṣe mo dúpẹ́. God bless.
Yeah, màá pè yín padà. So Ibidun is 29 years, and she's in Nigeria, and I have one fún. Oh. Hello. Hello.
Hello.
Mary, ṣé kò ṣe bó ṣe máa fún mi ní wàhálà rèé? Ó ti pè mí, mo ti take detail ẹ, kí ló tún fẹ́? So, sorry, Mary is in Nigeria, she's 29 years. Ó ní ọmọ ẹyọ kan. So anybody tó bá wà interested should contact me. And ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi ò ní ọ́ìlì kankan tí máa fún yín o, but ẹ̀yin ò lè ṣe ẹ̀tàn pẹ̀lú mi o. Tó bá ti mọ̀ pé ẹlẹ́tàn ni ẹ́, má wá sórí platform mi wá mú obìnrin àbí kó wá mọ́kùnrin o, nítorí wípé tó o bá ṣe é, ah, hello, tó o bá ṣe é, hello, ẹ jọ̀ọ́, ṣé lè sọ̀rọ̀ sókè? Nítorí tó o bá ṣe é, I'm telling you, tó o bá ṣe é, ẹni tó sọ pé òun wà interested, you can call me. Tó o bá ṣe é. Hello.
Hello.
Hello ma.
Àti Yinka 20. Hello ma.
Hello ma, era ma.
Yes ma. Èmi náà fẹ́ hook up ní ma.
Ok, ọmọ ọdún mélòó ní ìyá mi?
44.
44. Ọmọ mélòó lẹ ti bí mà?
Mẹ́rin.
44, four children. Ọmọ ìlú wo ni yín?
Ìwó.
Ìbàdàn.
Ìwó, Ìwó.
Ìwó, Ìwó. Under bo ni Ìwó wà náà?
Ọ̀ṣun State.
Ok, Ọ̀ṣun. Ẹ má bínú o, kí ni qualification yín?
Mo ní BS Health Education.
Ok, BSc, that's good. Ṣé ní Nàìjíríà? Ṣé ní Nàìjíríà?
Nàìjíríà mo ti ní BS.
Ok, that's fine. Ẹ kí wàá lórúkọ yín mà?
Dúpẹ́.
Dúpẹ́. Ọmọ mẹ́rin yẹn ṣì bí bàbá kan náà lẹni bí gbogbo ẹ̀ fún?
Bẹ́ẹ̀ni.
Ok, màá pè yín.
And the last one is 14 years.
Màá pè yín padà. Ẹ bá mi send picture yín sí orí fóònù tẹ pè mí sí ìyẹjọ. Màá pè yín padà.
Okay.
Ok, ìyá mi.
Okay, ma.
Níbo lẹ wà yìí? Ìlú wo lẹ wà yìí?
Texas.
Texas.
USA. Texas. Mi ò tí ì níwèé o.
Okay, Texas. Ok.
Mi ní òde wà á ta pé dandan kẹ́ni anyway.
Ok. Àwọn èèyàn náà, àwọn ọkùnrin náà ń gbọ́ mi báyìí báyìí báyìí. Àwọn tó bá Texas, USA, wọn ì tí ì níwèé. So àwọn tó interested candidate, contact me. Màá pè yín padà. Hello. Hello, à ń gbọ́ yín o. Hello. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ sọ̀rọ̀ sókè. Tó bá ń doyin lọ́wọ́, tẹ bá ń scream, ẹ ṣáà máa pariwo ju eléyìí lọ.
Bluetooth mode.
Eh? Ok, Adijat. Ẹ ní sùúrù o, ò ń bọ̀ o.
I'm 27 years old, ma.
Adijat, ah, ẹ sọ̀rọ̀ sókè. Ẹni tí ò tí sọ̀rọ̀ sókè báyìí tó bá dẹ fẹ́ Tó bá fẹ́ dóko, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń Adijat na, I'm 27 years old.
Àti mo ń wá. Mo wá.
Adijat, 27 years, 27 years old.
Yes, ma. Bẹ́ẹ̀ni, ẹjọ́ mo ń wá iṣẹ́ ni, ma. I'm a fashion designer.
Iṣẹ́ lẹ Ah, èmi ò níṣẹ́.
Okay.
Èmi ò níṣẹ́.
So I don't know if mi mọ̀ bóyá ẹ lè assist me in any other way.
Ah, kò sí nǹkan tí mo fi ọkọ là ń sọ lórí kíní matchmaking là ń sọ, kò ń sọ̀rọ̀ ṣẹ́. Mo rí pé ẹnìkan sọ pé I'm interested. If you are interested, you can contact me. But tẹ́ ẹ bá parọ́. Hello.
Ẹ láti yín ká.
Ẹ ń pè from Ireland.
Bẹ́ẹ̀ni, ẹ káàsán náà.
Ẹ káàsán máa, kí ni mo lè ṣe fún yín, màmí?
Yes. Èmi náà mo wà lórí platform yìí, mo ń gbọ́ gbogbo program yìí, àjọ máa ń ṣe náà ní every time tó bá ti ń ṣe. Èmi náà fẹ́ hook up, mo fẹ́ yàn, mo fẹ́ yàn.
Matchmaking àbí? Ẹ pretty bàjẹ́. How old ni yín?
Mo ti ṣe 50.
Okay.
Mo ṣe 50 last September, but mo lọ́mọ méjì, kan wà ní Nàìjíríà, kan wà ní bíbáyìí. So mo ti wà nílùú yìí náà, mo ti ṣe díẹ̀, but mo tí ì níwèé o. But mo ń ṣe care course lọ́wọ́.
Ẹ hold on. Ṣe bẹ́ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ àbí ẹ̀gbọ́n hu?
No one can hear anything.
Jesus Christ. Bẹ́ẹ̀ ni ring, ẹ lọ open. Sorry.
Yeah.
Ọmọ ọdún mélòó lẹ pè yín? Ẹ ní 50 years.
Bẹ́ẹ̀ ni, mo ti ṣe 50 ní last September.
Ọmọ mélòó lẹ ní mà?
Mo ní méjì, ìkan wà ní bíbáyìí, ìkan wà ní Nàìjíríà.
Ok. Ọmọ ìlú wo ni?
Ìjẹ̀bú, Ìjẹ̀bú Òde.
Ok. Ìjẹ̀bú Òde.
Bẹ́ẹ̀ni.
Ok. Kí wàá ní orúkọ yín mà?
Ọláyínká.
Ah, ok. Ọláyínká. Ok. Màá pè yín padà. Hello. Hello, sir. Ẹ hold on, ẹ hold on. Mo ń gbọ́ yín, sir. À ń gbọ́ yín, à ń gbọ́ yín, sir.
Bluetooth mode.
Kí lẹ wí, sir?
Chicago.
Chicago, okay.
Yeah. Mo fẹ́ béèrè concerning you made mention of a cream. Mo wá fẹ́ béèrè how to get those cream, èló ni?
Cream wo, sir?
Ẹ polo ẹ sọ nípa cream kan pé ó wà ní UK, pé mi wá rántí, ẹnìkan ló wá fẹ́ ló ṣẹ̀tún arán mi létí because cream mi ì rí cream ló ń bì báyìí, ara mi kọ̀ dẹ̀ ń change ni.
Okay, màá pè yín padà after this program. Mo ti take number yín sílẹ̀, sir.
Okay. All right.
Okay. So, as I was saying, kíní yìí, anybody tó bá fẹ́ ṣe matchmaking pẹ̀lú mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, he that comes to equity must come in clean hands. It's not going to be possible kẹ́ ṣe báyìí. Honestly, it cannot work. Obìnrin tó bá ṣe pẹ̀lú mi, end of the road ni when it comes to ọ̀rọ̀ ọkùnrin láyé ẹ̀. Ọkùnrin tó bá dẹ̀ ṣe pẹ̀lú mi, I'm telling you, mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí, because èmi ò mo máa ti believe pé o fẹ́ bà ayé mi jẹ́ ni mi, and I will not allow you láti bà ayé mi jẹ́. So end of the road ni we, well, I understand you very well. Most of what ladies and Nigerian guys are doing is just I believe in any relationship, distance shouldn't be a problem. But ẹ mọ̀ pé a lot of people. How old is this lady? Hello.
Hello, ma.
Hello.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o.
Ṣé Sister Yinka là ń bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Hello.
Hello, Sister Yinka lẹ̀ ń bá sọ̀rọ̀. Ta ló ń sọ̀rọ̀?
Hello.
Sister Yinka lẹ̀ ń bá sọ̀rọ̀. Ta ló ń sọ̀rọ̀?
Orúkọ tèmi.
Kí lorúkọ yín? Oh. Okay. Thank you. Thank you for saying that. Whoever is calling now, from now, please include your genotype. I'm not going to take I am 34 because I will not go back to comments and start reading comments. You have opportunity to call in now. Gbogbo yín lẹ ti rí àwọn tó pè wọlé tó dẹ̀ ti fún mi ní age wọn. Interested candidates should call me. If you know you want to drop your detail with me, you can call in and drop your detail. I will call you back and ask you to send me pictures. Whoever is calling in now, please try as much as possible to include your genotype. And don't give me your age online because I'm not going to go back to. Hello?
Hello, ma.
Hello, sir.
Ẹ rà ma.
Yes, sir.
Láti Nàìjíríà ni ma.
Mo rí o. Kí la lè ṣe fún yín?
Mo ní ìdòbìnrin kó jẹ́ Muslim.
Ah, no, èmi ò, ẹ má fún mi ní religion. Ṣe mọ̀ pé mo sọ pé my this thing is free. Èmi believe pé kẹ́ sọ fún mi pé ẹni ìdí obìnrin tó jẹ́ Muslim àbí tó níbẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni ma.
Ṣé tó jẹ́ Muslim, tó bá jẹ́ tó jẹ́ Muslim ni mi ò ní, but tó bá níbẹ̀rù, tó bá jẹ́ ó níbẹ̀rù Ọlọ́run, mo lè accept yín.
Kó níbẹ̀rù Ọlọ́run. Kó wà.
Ó ti dá. Ẹ̀hẹ̀n, tó bá ti ní tó níbẹ̀rù Ọlọ́run. Ọmọ ọdún mélòó ni yín, sà?
I'm 32 years old.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Too bad. Hello.
Hello, ma.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ ma. Hello, ma. Ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́. Kí lorúkọ yín? Kí ni mo lè ṣe fún yín o?
Mo fẹ́ join program yìí ní Grace lórúkọ mi.
Ok, ọmọ ọdún mélòó ni yín?
37.
Ṣé ẹ ti má rì rí?
Rárá.
Ah, ó pẹ́ o. Ṣe lọ́mọ rárá?
Rárá.
Kí ni qualification yín?
The BSc degree.
BSc.
Mo wà ní Europe, mi ò tí ì ní ìwé ṣá.
Níbo ni ẹ wà ní Europe?
Mo wà ní South East.
London, South East, okay.
Bẹ́ẹ̀.
Níbo lẹ ti ní BSc? School wo ni?
No, ní Nàìjíríà.
Ọmọ ìlú wo ni ẹ?
Èkìtì.
Níbo náà pèlè Èkìtì?
Èkìtì, Èkìtì.
Èkìtì, Èkìtì, okay. BSc in what do you have? Don't lie to me.
Accounting.
Which school? Which school?
UNAD.
I went to UNAD as well, you know that.
Okay, yes.
I went to University of Ado Ekiti as well. I went in as Ondo State University and I came out as UNAD. So that means you did accounting, àwọn àlùkò nìyẹn. Then you came out from UNAD Southeast, Grace, 37 years. I will call you immediately after this program. Hmm?
Yes, ma'am.
In fact, I will indicate call. And please, you have to send me your pictures.
All right, ma'am.
Send me your pictures. Send your pictures.
Okay, ma, thank
Send your pictures. Sorry, WhatsApp yìí, 37 years, no children, from Ekiti. Send me your pictures immediately. Send your pictures to this phone.
All right, ma'am.
Thank you.
Yes, ma'am. You're welcome.
Hello.
Hello.
Hello. Yeah.
Hello.
Hello. Yeah. Normally, mi tiẹ̀ fẹ́ kí n mi tiẹ̀ really fẹ́ call láti Naija, to be quite honest. Hello.
Hello ma, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Abíọ́lá ló ń sọ̀rọ̀.
Abíọ́lá láti bo?
Yeah, mo wà lórí program yìí tẹ̀ ń ṣe láti Saudi Arabia.
Saudi Arabia.
Yeah. So mo wà lórí program yìí tẹ̀ ń ṣe, so ẹni àwọn tí wọ́n bá fẹ́ pé kẹ́ hook wọn up pé kí wọ́n contact, so reason tí mo ṣe kọ́ yín rè.
Ọmọ ọdún mélòó ni ẹ́?
I'm 27 years old.
Ẹ́?
27 years, 27.
27 years. Any children?
27, 27.
Mo ti gbọ́. Ọmọ ńkọ́? Any ọmọ?
No, I'm single. Kò sọ́mọ, sọ́mọ.
Kò sọ́mọ. Kò sọ́mọ, single. Any qualification?
Yeah, ND, mo ní ND, OND.
OND. OND ní school wo àti course wo?
Ní Federal Polytechnic of mo dẹ̀ ṣe food technology.
Food tech. Ìlú wo?
I'm from Osun.
Ìgbà wo ló intend láti padà sékòó?
In few, mi ò tí ń tẹ́lẹ̀ àti padà for now. Mi ò tí mọ̀ for now.
Okay, that's fine. Okay, I will get back to you. I can get you on this number anytime, abi? Abiola, Saudi Arabia, 27 years, no children, no children, food tech, Osun State. Okay.
Yes, for sure. All right.
Okay.
Thank you.
All right. Hello.
Hello.
Hello, sir.
Ẹ jọ̀ọ́ máa ṣé ti tọ́ yín kẹ́yìn yẹn?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jọ̀ọ́, mo wà interested pẹ̀lú program yẹn ni mà.
Okay, mo ń gbọ́ yín sir. Kí lorúkọ yín?
Ok, mo kẹ́.
Oh, kí lorúkọ yín?
Túndé, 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 Túndé.
Túndé, ọmọ ọdún mélòó ni yín sir?
Túndé, 43 years.
43 years. Ọmọ mélòó lẹ ti ní?
Ọmọ méjì mo ní mà.
Kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó yín?
Mo ń gbé ní London. So Nàìjíríà àwọn ọmọ yẹn wà.
Ìyàwó yín ńkọ́? Ẹ ṣì wà married?
Mo ti da ẹnu mi máa rí.
Ẹ ti divorce. Ìjẹ́ mọ genotype yín rárá ṣá?
Mi ò gbọ́.
Ṣé ẹ mọ genotype yín, sir?
Yeah.
Kí ni genotype yín? Hello? Ah, ok, ó cut. Tó bá serious, wọ́n máa pè padà. Hello? Hello?
Hello.
Hello, ma. More of Ẹ kúrọ̀lẹ́ o.
Hello ma, ẹ kúrọ̀lẹ́ ma. Ẹ jọ̀ọ́, èmi náà mo fẹ́ hook up o.
Ok, kí lorúkọ yín, ma?
Tọ́pẹ́ ni mà.
Tọ́pẹ́, ọmọ ọdún mélòó ni yín?
38.
30. Were you married before?
No, mi tí mi máa rí mi dẹ̀ tí ìbímọ rí.
Ah, good. Single, no issue, no children. Kò sọ ẹ kí ni kọ́, sorry, anyway.
No, mi níwèé ma.
Ṣe any preference for any for that age? You don't have any preference for. Ọmọ ìlú wo ni yín?
Kwara.
Kí ni qualification yín?
OND ni.
OND in what?
In School of Health mo lọ, mo ṣe environmental nursing in School of Health ní Naija.
Nursing. Okay. Age ńkọ́? 38, single, no children, no paper, School of Nursing, environmental health. Ṣé ẹ mọ genotype yín? Because as a student nurse, ó yẹ kẹ́ mọ genotype. Kí ni genotype yín? As a nurse.
Mi wà mi ìmọ̀ àbá máa àti tí bá wò mi gbọ́dọ̀ àti ìwò rí ná, mi ní parọ́, mi gbọ́dọ̀ àti ìwò rí.
Okay, I will get back to you. Kindly send me your picture, please. Please.
Okay.
Send me your picture. 30. Kò dẹ̀ sọ́mọ rí, kò sí no ọmọ rí.
No, kò sọ́kọ.
Kò ẹ̀ dẹ̀ sanra and you can communicate well in English.
Bẹ́ẹ̀ni.
Okay, all right, that's fine. Unfortunately, mo ò ní lè take much láti Naija for now because ẹ jẹ́ kí n yanjú àwọn tó wà lọ́wọ́ mi tó jẹ́ abroad. Who was that?
I don't know, I didn't get it.
And then you have to go downstairs and check whether they drop something.
They didn't check anything. I checked, there was no one coming in and out of the building.
There must have been a delivery.
So why would they drop it downstairs?
No, they can drop a card. They can drop a card.
They can't drop a card downstairs. They have to drop it inside your house.
But how could you be there and you didn't hear somebody pressing the bell? Okay, that's fine. So fún Naija for now, àwọn ètò wà lọ́wọ́ mi, ẹ má bombard mi pẹ̀lú people from Nigeria. I have enough for kini, but ìwọ tó bá wà ní UK tó jóbìnrin tó dẹ̀ require ọkùnrin, and as I said, obìnrin tó àwọn ọkùnrin tí mo ní lọ́wọ́ nísìnyí, thank God pé mo tẹ̀ ti rí àwọn tí wọ́n tí mo ti rí àwọn tí wọ́n tí ì má rí rí. Àwọn ọkùnrin tí mo rí lọ́wọ́ ń sìn, wọ́n wà so classic that wọ́n wà very very high pedigree ni wọ́n, and tẹ́ bá rí profile wọn gan, orí yín máa wú ni. Bẹ́ẹ̀ mi gan ò bá tí ì má rí irú àwọn ọkùnrin tó wà lọ́wọ́ mi, àwọn ọkùnrin tèmi lè fẹ́ ni. You understand? Irú àwọn ọkùnrin tí irú category ọkùnrin tèmi lè fẹ́ ni. So àwọn obìnrin tó o bá dára ẹ̀ lójú pé bóyá o lè o wà outspoken, o lè communicate well, o dẹ̀ yẹ mọ nǹkan tí mo mean, o dẹ̀ clean, ó lè má easy láti get ọkùnrin ní ọwọ́ mi at this time. Category ọkùnrin tó wà lọ́wọ́ mi ni mo sọ fún yín onísìnyí o. Àwọn ọkùnrin tó tẹ́ bá ń gbọ́ posh ọkùnrin, posh. Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
I'm Atoke from Nigeria, ma.
Okay.
Sorry, ma'am, 26 years old. My deputy
What's your qualification? You are 26 years old. What's your qualification?
I'm a BSc holder in North American University. Okay.
Okay. Kí ló study?
Economics.
Girl.
Do you have any issue, any ọmọ, any?
No, I don't have it.
Okay. Ọmọ ìlú wo ni ẹ́?
I'm a fashion designer.
Ọmọ ìlú wo ni ẹ́?
I'm from Kwara State.
Kwara State. And what's your name?
Yes. Toke, Toke.
Toke. Okay. Ẹ̀yin ẹ ti gbọ́, Toke from Kwara State, economics BSc holder, 26 years, no issue, kò lọ́mọ, and she's also a fashion designing.
Yes, ma'am.
No, sorry, she's also a fashion designer, no issue, kò lọ́mọ, No children.
Yes.
She's 26 years old. And she's a BSc holder, economics, an interested candidate from Nigeria because bí mo ṣe sọ, àwọn ọkùnrin ò really fẹ́ mú obìnrin wá láti Naija for now, but anybody tó bá wà interested, tó bá pè mí láti Nigeria, I can assure you pé màá tọpinpin ẹ̀, màá tọpinpin ẹ̀ gidi. Mo ní èèyàn, mo lọ́mọ tó ń ṣiṣẹ́ fún mi Nàìjíríà tí mò ń sanwó fún, so máa tọpinpin ẹ̀. And apart from that, bẹ́rù bá kànkè, bó bá kanlẹ̀, ó tún níbi tí wọ́n ń gbé sí. O ò lè fìyà jẹ obìnrin tó bá mú lórí platform mi. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé ọkùnrin tó bá fẹ́ èèyàn lórí platform mi kò lè fìyà jẹ obìnrin, torí irú àwọn mi ti ẹ̀ rírú ẹ̀rí. In fact, I think I'm privileged, I'm honoured to have those kind of men around me pé tí wọ́n lè believe nínú mi. Ìmí gan á sọ fún mi pé òun ò ever ṣerú ẹ̀ rí, but torí pé òun rí program mi lòún ṣe wá bá mi. Mo appreciate wọn, mo respect wọn, and I'm ready to keep their profile and everything confidential. Ẹ mọ̀, mo mọ rule confidentiality. I respect the fact pé irú àwọn ọkùnrin yẹn wà ní ìkáwọ́ mi. So irú àwọn ọkùnrin tó wà ní ìkáwọ́ mi, wọ́n ń ṣe ọkùnrin ṣeréṣeré. They are not randy, wọ́n ń ṣe player. Àwọn ọkùnrin tó ready láti settle, àwọn ọkùnrin tó ready fún good relationship ni tó wà lọ́wọ́ mi ní London. Honestly, they are not randy. Àwọn ọkùnrin tó wà responsible. Hello.
Hello, ma. I was the one to
Hello.
Hello.
Hello, ma.
Àǹtí Yinka.
Yeah.
Mo ń wò yín bẹ́ ṣe ń ṣe program lọ́wọ́, tẹ́ bá bínú.
Okay.
I'm not going to say much.
Mi bínú o.
I just want to praise you.
Thank you.
That people should have more belief in you. Wọn àdẹ̀wá ṣeré lórí platform yìí, ẹni tí ó bá serious. Torí mi pẹ̀lú àwọn tó ti ń jẹ àǹfààní yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Oh, okay.
Gbogbo yín ó máa ya gẹ́gẹ́ báyìí lọ́jọ́ náà ní lágbára Ọlọ́run.
Okay. Àmì, àmì, mo ti mẹ́ni tó ń bá mi sọ̀rọ̀.
Ẹ dẹ̀ rí ẹ dẹ̀ máa rí fi ṣe good example fún others ní agbára Ọlọ́run.
Mo ti mo ti rẹ́ni tó mo ti mẹ́ni tó ń bá mi sọ̀rọ̀. Báwo wá ni?
Ẹ ti mọ ẹni tó ń sọ̀rọ̀.
Mo ti mẹ́ni tó ń sọ̀rọ̀.
So ìyẹn mo ní kí n kọ encourage àwọn èèyàn ní kí n encourage wọn, and may God bless you. Ẹnikẹ́ni tó bá máa sọ nǹkan rere tẹ́ ń ṣe yìí tó fẹ́ sọ dìbàjẹ́, wọn ò ní wá sínú forum yìí rárá rárá. May God continue to bless you.
Oh, ẹ jẹ́ bá mi sọ experience.
May God bless you.
Ẹ má sọ experience, ẹ kàn sọ fún wọn pé at least lórí platform yìí Ọlọ́run ṣe tiyín.
Ọlọ́run náà ni mo ń sọ, Ọlọ́run ṣe ti tèmi tó jẹ́ pé tí wọ́n fi sọ pé lọ́jọ́ yẹn báyìí ẹ máa ya gèlè, ẹ máa ya gèlè yẹn.
Àmín, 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 àmín. Báwo wá ni? Wọ́n ti lọ.
Má.
Báwo ni iṣẹ́ mọ̀ pé pè mí lánàá, báwo ni? Everything okay?
Ah, wọ́n busy ni, wọ́n busy.
Okay, a máa sọ̀rọ̀ later. Ẹ jẹ́ ká keep it out, a sọ̀rọ̀ later. Hello. Hello.
Hello.
Hello, ma.
Yeah, how are you?
I'm good.
Yeah, I just want to speak to Yinka regarding all this Nigerian girl.
Yeah. Okay, Nigerian girl, the 26-year-old girl. Oh, I missed that call. Hello. I'm going to write your number down. Hello? Hello?
Hello.
Hello, ma. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Fúnkẹ́ ló ń sọ̀rọ̀.
Okay. Kí ni mo lè ṣe fún yín, mà?
Mo fẹ́ fún yín ní information mi ni.
Okay, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n kọ, mo fẹ́ lọ torí mo ti gbé nọ́mbà yín kúrò, mo try láti kọ nọ́mbà kan. Ẹ̀hẹ́, ní Fúnkẹ́.
Okay. Bẹ́ẹ̀ni.
Okay. Oh,
Age 56 plus.
50, age 56.
Yeah, plus. Yeah, very soon.
56 years. Okay.
Ẹ dẹ̀ ní fún
I work as an occupation therapist with Bupa.
Okay, occupation therapist. Okay.
And I live in London.
Ọmọ mélòó lẹ ní mà? Àdó ọmọ ìlú wo ni yín?
Mo ti ní ọmọ mẹ́ta.
Gbogbo wọn á ti dàgbà.
Ọmọ mo sì ní 14 kan.
Okay, then ọmọ ìlú wo ni yín mà?
Ọmọ Iléṣà ni.
Iléṣà. Okay, yeah, all right.
All right.
Yes, yeah. Màá pè yín padà. I need to call this man that wanted to talk to me about the Nigerian girl. Yeah, you are free to call me. Tẹ́ bá ti gbọ́ any profile tẹ́ like lórí platform yìí, please do not hesitate to contact me. But ẹ má ṣe rí nǹkan tó pè lẹ́ẹ̀kan tó lóun jàǹfààní, wọ́n dẹ̀ jàǹfààní lóòótọ́. Ẹ má tẹ́ bá parọ́ fún mi. Hello.
Hello.
Hello, sir. You said you were calling me concerning the Nigerian girl, the 26-year-old girl.
No.
Which
Mo kàn fẹ́ sọ fún Sisi Yinka pé àwọn girls Nàìjíríà tó jẹ́ fáwọn ọmọ kéékèèké yẹn. Wọ́n tẹ́bí téèyàn bá mú wọn débi by something, wọ́n ti ní boyfriend kan tẹ́lẹ̀ ní Nàìjíríà. Tó téèyàn bá mú wọn débi by something, wọ́n máa tún máa wá bó ṣe máa sá kúrò tó máa lọ mú ọkọ wọn wá.
Uncle, ṣé kí n sọ kinní kan fún yín? Ẹ jẹ́ ẹ gbọ́nà tí ẹ ní sùúrù.
Nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kọ́ lẹ́tọ̀ wọn.
Tí obìnrin kan bá ṣe bẹ́ẹ̀ pẹ̀lú mi, kò ní rí ọkùnrin rere tẹ́rí gbaṣọ nílé ẹ̀ tó máa fi wọlé Ọlọ́run sùn. Tó bá mú obìnrin kan wọlé láti Nàìjà tó bá ṣerú ẹ̀, èmi á sọ fún pé kò tún ní ṣerú ẹ̀ mọ́. So ẹ gbàgbé yẹn, yóò lè ṣẹ lórí platform yìí, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ gbàgbé ẹ̀. People should feel free.
All right.
If you see anybody that interests you, that you want to bring in from Nigeria, be free to do it. It's not going to happen on this platform.
All right.
Kò ní ṣẹlẹ̀. All right, sir.
Mo kàn ní kí n fi sí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Okay, sir.
Mo ṣe ń wo program yẹn, ó wà interesting.
Kò ní ṣẹlẹ̀, sir. Kò ní ṣẹlẹ̀. It won't happen on this platform. Yes, sir. Yeah. If you have any interest in any of the ladies tó ti pè ní Nàìjíríà, tó bá fẹ́ mú wọn wá bí abẹ́rẹ́, because it's coming from here, abẹ́rẹ́ wọn ní okùn dì í. I can assure you of that. Abẹ́rẹ́ wọn ṣe kí ni? Ó lókùn dì í. Wọn ò ní wá bí wò kélé tá a so mọ́ ajá lọ́rùn ni kélé Ṣàngó. Ta ló lè gba kélé lọ́rùn Ṣàngó? Tó tèmi ní pé ìwọ ọkùnrin náà má fún wọn ní cause láti ṣe bẹ́ẹ̀. But then ní pé wàá móbìnrin wọnú bíbà yìí, á wá gbé ìdìpọ́n fún ẹ lá, kò ní ṣe. Kò ní dẹ́rù bá kàn kékan lẹ̀, ó tún níbi tá à ń gbé pa ǹbẹ́ mi ni. Hello.
Hello, good afternoon, Auntie Tenny.
Yeah.
Ẹ káàsán ma.
Ẹ káàsán o.
Yes, ma, Nàìjíríà ni mo ti ń pè ma.
Okay.
Mo fẹ́ fún yín ní details mi.
Okay.
I'm a single parent of one.
One child. Okay. And what's your name?
Yes. My name is Buki.
And how old are you?
I'm 30, 38 years old, ma.
30. Where are you from?
I'm from Oyo State, from Ibadan, but I'm staying in Lagos.
Okay. What's your qualification?
I'm a graduate.
Graduate of what?
I'm a graduate.
Of what?
Of Polytechnic of Ibadan. I studied computer science.
Yeah, okay. Computer science.
Yes, ma'am.
Okay. Do you know your genotype?
Yes. I know my genotype.
What?
I'm AA, ma.
AA. Okay.
O positive, yes.
Good.
O positive.
That's your blood group. Yeah.
Yes, ma'am. So I'm plus size. I'm very, very
How big are you? How big are you? Pardon?
I'm beautiful. I'm beautiful.
Pardon? How big are you?
I'm big. I I said I'm using size 22. I'm very big. I'm big.
Okay, that's fine. Hello, mama.
Hello, àti Yínká.
Ma.
Ẹ rí pé ọmọ Nàìjíríà ó lọ ń pera wọn ni. Ṣàkóso àṣẹ ti wọlé ẹ bá stick lórí abroad nìkan. Ṣé ní gbogbo àwọn ladies yẹn wọ́n lọ ń pera wọn jọ pé èyí platform kan wà tó ń ṣe hook up. Ẹ bá wà confused. Ẹ dúró lórí abroad nìkan kẹ́ wo bí abroad ṣe máa múlẹ̀ tọ̀nà. Because ẹ ti ń lọ Nàìjíríà, ẹ ti ń lọ sáà, gbogbo wọn ń pera wọn jọ. Ẹ wà focus ojú ẹ pé gbogbo kọ́ tó wọlé sí wọn jẹ́ káwọn ti abroad wọlé mọ́. Nàìjà, Nàìjà, Nàìjà ni. Nàìjà kẹ̀dẹ̀rẹ̀, Ọlọ́run má jẹ́ kéèyàn jẹ̀bi. Ọkùnrin tó bá ṣó ara ẹ̀ bí èèyàn gidi, ẹ̀ wò bóyá ritualist ni.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n lè lórí platform yìí náà ti pẹ̀ Nàìjíríà ṣòro ń sí. Ẹ má dábàá Nàìjà for now because they are dangerous in that country. Wọ́n lè ṣe anything for money. Tó bá ní kí tó bá lọ hook up ọmọ nǹkan mo bá tó lọ pàdé ẹ̀ tó lọ tí ò padà lọ lé mọ́ nǹkan, Ọlọ́run má jẹ́ ká jẹ̀bi. Ẹ dúró sí abroad. Abroad security wà. Ibi tó bá wọ̀ lọ ní United Kingdom, kámẹ́rà gbé ẹ wọbẹ̀, kámẹ́rà gbé ẹ jáde. Gbogbo kámẹ́rà ló máa trace ẹ nílùú òyìnbó. Ó wà secure. Nàìjíríà kò sí security. Ẹ jọ, ẹ stop Nàìjíríà for now. Ẹ pé mo love yín. Ẹ jọ, ẹ stop Nàìjíríà for now. Kò sí security ní Nàìjíríà, tó kí nìyẹn ò lè work for now ní Nàìjíríà.
Okay, mami. Okay, mami.
Ẹ kú ètò.
Yes, ma'am. Somebody said graduate doesn't matter, it's behavior that matters. For you, graduate may not be matter, but I've seen men tó sọ wípé graduate làwọn fẹ́. So it's individual differences. Oh, what they might like ẹ, kẹlòmíì like ẹ. So it depends on what I want. Do you understand? So it matters to some people, and to some people it doesn't.
Hello.
Hello?
Ah, hello. Hello, mà bóyá ètò tẹ̀síwájú kọjá òde èmi náà ni. Hello? Hello?
Hello?
Sáfíìsì yóò dá. Sáfíìsì yóò dá òun gbọ́ wọn dáadáa.
So bó ṣe rí nìyẹn. Nǹkan tí mo kàn fẹ́ sọ, what are you discouraging word? Oh God. Hello.
Hello, Aunty Yinka.
Mama.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́.
Yes, ma. Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ drop details mi ni.
Ẹ ní sùúrù. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ̀yin tẹ́ wà ní Naija, you are on your own. Tẹ́ bá meet ara yín, tẹ́ hook up, you are on your own. Àwọn tí mo base on ni àwọn tó you are on your own o. Tẹ́ bá hook up ní Nàìjíríà, but ẹ kàn fún mi ní little time and you can call me back because I have, you know, I want more people from America, from London, from Ireland, from Switzerland, even from Dubai.
Okay, ma.
I want more people from àwọn ibi tí mo dárúkọ yẹn. Nigeria, like I said from the beginning of at the beginning of this program, that I don't have control over àwọn tó wà ńbẹ̀, but ibi tó kù.
Okay, ma.
So ẹ má worry, but then let me just take your detail. Give me your name.
Okay, ma. My name is Olayinka, ma.
Ṣé Ọláyínká yìí ò ti pè lẹ́ǹkan ni?
Rárá, ma.
So Ọláyínká, what's your age?
26 years old, ma.
26 year old. Okay. Hello. Hello. Ẹ serious? Tẹ́ bá serious, ẹ máa pè mí straight. Hello. Hello. That woman has not criticized Nigeria. Hello.
Hello, ma. Ẹ má bínú, kọ́ yẹn kọ́ sílẹ̀ kan ni, ma.
26 26 years old. Ọmọ ìlú wo?
Ọmọ Ọ̀ṣun State, ma.
Ọ̀ṣun State. So olọ́mọ rárá?
No, ma.
Okay, that's fine.
Yes, ma.
Okay. Ẹ o lọ́mọ rárá tó kí ni qualification ẹ?
Mo ṣẹ̀ṣẹ̀ parí general nursing ní last year ni mà.
General nursing. Okay. Okay.
Yes, ma.
All right, that's fine. Nǹkan tí mo ṣe, that's fine. That woman ò criticize in Nigeria o. Wọn ò ṣàtakò Naija o. Ọ̀rọ̀ tèmi náà ń sọ fún èmi kí n má bàa get into trouble. Hello?
Nigeria.
Ọ̀rọ̀ ara mi náà sọ fún mi kí n má bàa get into trouble. Hello?
Hello, ẹ̀ka.
Ṣé bẹ́ẹ̀ ti fún mi ní detail yín láìpẹ́ yìí?
No, ẹ kàn béèrè, mo sọ pé mo wà ní ọmọ àdá, ẹ lẹ béèrè èjì mi.
Hey, now, hold on. That's all I need. I will get back to you.
Okay, I'm sorry, ma, ẹ má bínú, ẹ má bínú.
Let me see the back. Ask her how much.
My mom said how much?
Hello?
She said 80.
Take her bank detail, then we will put it there.
She said I should get your bank details.
Arábìnrin.
Hello, ma.
You have told me your detail. I've taken your detail.
No, Ẹ jọ̀ọ́ ma, please let me bring up point, ma.
I will come back to you.
Ẹ jọ̀ọ́.
Mom.
Jọ̀ọ́ ma. Ẹ ti rí kò ń ṣe gbogbo èèyàn tó obìnrin tó wà ní Nàìjíríà náà ni ò dáa.
Send it the same one from last time.
Àwọn big big babes tó wà ní Nàìjíríà tó jẹ́ pé kò ń ṣe pé owó gan ni problem wọn, táwọn náà kàn look kan tó lè ṣe understand, káwọn náà má bàa fall the wrong hand. That's the nǹkan mo fẹ́, ọ̀rọ̀ tí mọ́mì ẹ sọ lẹ́ẹ̀kan yẹn mo fẹ́
No, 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 no. Nǹkan tí mọ́mì yẹn try láti sọ kò sọ̀rọ̀ against àwọn obìnrin Nàìjíríà, because àwọn èèyàn wọ́n ti ń throw tantrum níbí báyìí. Nǹkan tí wọ́n ń try láti sọ ni wípé kí n má lọ jẹ́ kí wọ́n lọ fọ́ sọ́wọ́ àwọn ọkùnrin Nàìjíríà tí ò dáa. Wípé ọkùnrin mi lè gbé wọn jáde kó lọ gbé wọn ṣòwò, wípé orúkọ mi náà máa dá.
Everybody náà ń sá, kò yẹ yín máa, everybody náà ń sá.
Ẹ̀hẹ́n, nǹkan tẹ́yìn ń sá fún, ẹni sùúrù, nǹkan tó ẹ̀yin ń sá fún lòun náà ń sá fún, wípé kí wọ́n má lọ bọ́ sọ́wọ́ ọkùnrin tó máa gbé wọn dá. No, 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 wọn ò ní kí n má dẹ̀yìn Nàìjà lò. Irọ́, wọ́n ní kọ́ má lọ bọ́ sọ́wọ́ alágbèédá débi wípé orúkọ mi làwọn èèyàn máa wá dá. Pé ọkùnrin mi ẹ̀hẹ́, pé ọkùnrin mi lè gbé wọn jáde, ó lè gbé wọn lọ, kó má gbé wọn padà mọ́. Nǹkan tí wọ́n ń sọ nìyẹn, wọ́n sọ anything against obìnrin Nàìjíríà.
All right, ma.
So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. I will come back again for she has just spoken about security, not that wọ́n wà against Nigeria, wọ́n wà against Nigeria. She can't be against Nigeria, she's a Nigerian. Bẹ́ẹ̀ pé ẹ̀mí ò sí bẹ́ẹ̀ tó bá gbé wọn lọ, táwọn ọkùnrin bá ṣe just like àwọn ọkùnrin bíbá iná, bẹ́ẹ̀rù ṣe ń bà wọ́n fún àwọn obìnrin Naija, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ẹ̀rù ṣe ń bà everybody fáwọn ọkùnrin Naija. So pé tó bá ríyàn lórí platform yìí, kọ́ má di pé bóyá wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ mi, nǹkan tí wọ́n ń sọ nìyẹn. So ní agbára Ọlọ́run, ojú ń tì mí, my eye is pushing me. Okay, continue, let your eye continue to push you. Let your eye continue to push you, and your eye will make you remain single. That is it. So for now, I'm going to bring feedback. My next program, I'm going to bring feedback. Àwọn tàti tí mo ti wà able láti matchmake, I will bring feedback and I will open line again for matchmaking. Thank God, mo ti rí àwọn kan bíbá already tí mo tiẹ̀ ti léyàn fún wọn. I can assure you, the men that I have, kò sí àṣà lórí wọn. I don't know why this person is calling me. Hello?
Hello, ma. Good evening, ma.
Good evening.
Yes, ma. Good ma.
Yeah, mo ń gbọ́ yín.
Hello, ma.
Hello, à ń gbọ́ yín sir, à ń gbọ́ yín sir.
Yes, ma. Dámilọ́lá ló ń sọ̀rọ̀ láti Israel o.
Láti Israel.
Bẹ́ẹ̀ni.
Okay, sir. Okay, that's fine. Ọmọ, kí lẹ fẹ́ kí n ṣe fún yẹn? Fẹ́ hook up?
Mo ní ìdí obìnrin ni mà.
How old ni yín, sir?
I'm 34 ma.
Ṣé ẹ mind any obìnrin from anywhere?
From anywhere. Ah, ẹni tó níwèé ni mo ń wá, ẹjọ́ o.
Ok, ẹni tó níwèé, ṣé pé tó lè tó níwèé bo?
Tó ní mi máyì, tó bá jẹ́ kó níwèé bí, but bóyá Europe, tó ṣà níwèé, tó ti níwèé lọ́wọ́.
Ní Europe, ok. Ṣẹ́yìn níwèé?
Mi ò níwèé o.
Àhẹ́, báwo lẹ ṣe wá ń fẹ́ ẹni tó níwèé? Ṣé pé tó máa ẹ tẹ́ máa gbàwé lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
So ẹ fẹ́ fẹ́ ẹ̀yin fẹ́ fẹ́ yàwó tó lẹ fẹ́ gbàwé lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni mà. Ó ti gba Nàìjíríà ṣe tí mo lè rí bẹ́ẹ̀ ni mo fẹ́ padà sí, nítorí ó ní pàrọ̀ tá a wà bí ìlú ò lè ṣe gbà bí àfi tí yẹn bá fẹ́ òyìnbó bí.
Ẹ kí ló tẹ̀ ṣe wá fóyìnbó níbo tẹ wà? Because nígbà táwọn obìnrin ti gbọ́n sí pé ẹni tó ní ìwé lẹ fẹ́, mo dẹ̀ like yín pé ẹ sọ tòótọ́ pé tẹ lè gbàwé lọ́wọ́ ẹ̀. Kí wá ní a fi mọ̀ pé tẹ bá gbàwé lọ́wọ́ ẹ̀, ẹ̀ ní fẹsẹ̀ fẹ́?
Mi ò tí ì máa rí rè, single ní mí, mi ò tí ì bímọ, mi ìlọ́mọ síbi kankan, mi ìyàwó síbi kankan.
Ok, Dámilọ́lá, 34 years, ẹ tí ì máa rí ẹ dé ìyẹn wá mí pé tẹ bá má rí obìnrin, ẹ lè yàwọ̀, ẹ tí ẹ lè yàwọ́ pẹ̀lú èmi ná, torí mo máa so kó yín mọ́ rọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ó ti tán.
Máa so kó yín, máa so kó yín rọ́ ni.
Principle wọ́n ṣe bí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Obìnrin tó níwèé mo dẹ̀ máa dúró sí, tí ò dẹ̀ tí ì bímọ rí, tí òun náà tí mo tó jẹ́ single.
Tó bá yẹ pé ó ti wá bímọ kankan?
I actually want a single lady now. I want somebody who's not married before and who does not have a child.
Okay, what's your qualification, sir?
Well, I'm not a graduate anyway.
But you should have something that you're doing. What are you doing? What's your
Well, I'm into business, but in Israel, I'm actually a social worker.
A social worker. And you're 34. And where are you from?
I'm from Ondo Town.
Ah ah. Ondo, and you're open to relocation anywhere?
Yes.
Okay. 34 years, social worker, Ondo State, Damilola. And what's your genotype?
And is there a possibility? Is there a possibility of me calling you back after the program?
Yeah. You can call me back after. I'm going to call you. Everybody that I have contact of here, I'm going to call them immediately after the program because I will need your picture.
I would appreciate. I would definitely appreciate if you can call me so we can talk much better.
Of course, I will call you after the program. That's fine. I would call you after the program. Yeah.
Ẹ ṣé, mo dúpẹ́ máa, ẹ ṣé gan, ẹ ṣé ma.
All right. So, if you just send me picture and I don't have your detail here, I'm sorry, I'm not going to, the picture is not going to be valid. Tó bá kàn send picture sí mi, tí mi ò dẹ̀ ní detail ẹ lọ́wọ́ níbí, ní tí ẹ ní wò ó. So, máa match picture yẹn mọ́ detail ẹ tí mo ti gbà sílẹ̀ ni. Tí n bá gba detail ẹ sílẹ̀, tó bá send picture. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. I think I have taken more than enough today. Let me go and deal with the ones with the record I have today. Then I would come back and give feedback and take more kini. I'll come back. Màá dẹ̀ gba more registration fún àwọn eléyìí. I'm fine. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ ní agbára Ọlọ́run. I will come back and I will give feedback, and I hope this one I will sort this out. Fún ẹ̀yin tẹ́ bá get èèyàn ní Nàìjíríà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I màá monitor yín bó ṣe mọ̀ pé mi ò sí bẹ̀ bọ̀ Europe. Àwọn tó wà lọ́wọ́ mi, wàláì, mi ní parọ́ fún yín, àwọn ọkùnrin tó wà lọ́wọ́ mi nísìnyí, pé mi gan bá jẹ́ pé mo single, màá hè kan nínú wọn. Kódà ó ní kan particular one tí mo like nínú wọn, but mi ò single, mi ò wà available, òní ò lè jẹ́ kí n he wọ́n. So àwọn ọkùnrin tó wà lọ́wọ́ mi, ó dá mi lójú pé wọ́n ń ṣe tó máa ṣe obìnrin báṣubàṣu. Àwọn obìnrin tó wà wà lọ́wọ́ mi ni màá wá bá sọ̀rọ̀, màá wá fà wọ́n létí dáadáa pé gbé agbára ìlú òyìnbó lẹ̀.
Ẹ̀hẹ̀n, mo lè take a call from here. Hello.
Hello. Ẹ kúrò lọ́wọ́.
Ẹ kúrọ̀lẹ́ sà o.
Yes, ma'am.
Yes, sir.
Yes, ma'am. Ọ̀bọ̀dà mi ló put me tó pé orí kìíní orí Facebook, ó wá sọ fún mi. Ó wá ní kí n pè yín mà.
Kí lorúkọ yín? Fún ìyàwó àbí?
Ẹ fún ìyàwó mà.
Kí lorúkọ yín?
Kẹ́hìndé.
Kẹ́hìndé. Ṣáà ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni?
You know, this is the first time tí mo ń pè yín.
Ok, kí ni age yín, sà?
I'm 52.
52?
52, yeah.
Ṣé ẹ ti marry rí?
Mo ti marry, mo marry, mo divorce about 5, 6 years ago.
Ọmọ mélòó lẹ ní?
Mo ní ọmọ méjì.
Kí ló wá ṣẹlẹ̀? Máa pè yín padà láti béèrè nǹkan tó fa anyway ti divorce. Ọmọ méjì.
Yes.
Ọmọ ìlú wo ni yín, sà?
Ọmọ méjì, yes. I'm from Ondo Township.
Ondo ta. Ṣé ẹ níwèé?
Yes, I was born in United Kingdom.
Okay, good. That means you are British.
Yeah, I'm British here.
Ṣé ẹ ní ẹ mọ genotype yín, sà?
Me, I've lived here for 30 years, so me ní clue about nǹkan tí ìlú yìí wọ́n béèrè nǹkan tó ń jẹ́ genotype, so mi àmọ́ mọ̀kútà yẹn sọ ọ̀bẹ̀ sọ pé níbí wọn kì í béèrè. Nàìjíríà làwọn ti ń béèrè.
Ok, kí wá ní kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe, sà? Ẹ má bínú o.
I'm a civil engineer.
Civil engineer. You jẹ́ ní, do you have any preference fún obìnrin, bóyá tó sanra, tó gùn, tó kúrú?
I'm more of petite slim girl. I mean, I like obìnrin tó bá tóbi. I just like small petite girl.
It doesn't matter, the color does not matter to you, whether dark, fair?
I'm not really about color as long as tó bá pẹ́ ẹni pupa ni kó pupa, tó bá pẹ́ ẹni dúdú ni kó dúdú ni mi like kéèyàn bọ́ra.
Kó má bleach. Okay, yeah. What about ring? Bóyá ó fi ring sínú imú, tattoo? Because I have somebody that specifically told me no tattoo, no nose ring.
Ó tẹ̀lé ní maybe one or two tattoo, but not kéèyàn lu mú, kéèyàn lu etí. Just someone decent pé you can take out and be proud of that person.
Ṣe rí pé ṣe rí pé Decent, àwọn decent men ni mo ní. Ṣẹ́yìn náà ti rí pé decent men ni mo ní?
Yeah.
Okay.
So someone just nice, good looking, presentable, manners, things like that.
Okay. All right, sir. I know you are British. I think I can imagine the qualities you will require in a woman. I think I can speculate the qualities you will require.
Yes, ma'am.
So I will give you a ring back. And if you don't mind, would you mind to save my number and just send me your pictures, please?
Yes, ma'am. Yeah, I will. On the number, are you on WhatsApp?
Yes, my darling.
Okay, I will send my picture and I'll put Kehinde there.
All right, my love. All right, I'll be expecting that, darling.
Thank you very much, ma. I'm very grateful, ma.
Do take care, though.
Okay, bye, ma.
Bye for now. Ẹ jẹ́ kí n máa.
Yes, ma'am. Hello, ma.
Hello, mo ti, okay, mo ti gbọ́, mo ti ṣetán pẹ̀lú yín. Wọ́n ní yéèpà, no tattoo again. Yeah, ẹlòmíì ò fẹ́ tattoo, ẹlòmíì ò fẹ́ nose ring, but he said tattoo but no nose ring. Ó fẹ́ tattoo but no nose ring. Let me just round off this program because people will keep calling in. Let me go and do with the ones I have now. And mo ti láwọn kan tí mo really fẹ́ máa láti pe àwọn kan nítorí ẹ̀ immediately. France. Hello. Hello. Ẹ kúrò níbi tẹ́ tí ń gbọ́ nǹkan.
Hello?
Ẹ súnmọ́ kúrò níbi tẹ́ tí ń gbọ́ nǹkan. Ẹ lè máa gbọ́ mi kẹ́ tún máa pè mí at the same time. I know you are calling from France, innit?
Hello, ma. Ẹ kálẹ́ ma.
You are calling from France.
Yes, ma.
Okay. Well, how may I help you, my darling?
Ẹ jọ̀ọ́, mo wá ọkùnrin ni tó wà romantic, tó dẹ̀ mọ ìkẹ́ obìnrin.
How old are you? Ọkùnrin tó mọ̀ bòdó náà àbí?
I'm 29.
29 years. Wọ́n lọ́kùnrin tó wà romantic. Ṣé ti lọ́mọ?
Bẹ́ẹ̀ni.
Mélòó?
Mo lọ́mọkùnrin.
Mélòó?
Ọmọ méjì.
Two boys?
Rárá o.
Mi ò fẹ́ call from Nigeria mọ́ for now. Mo ń gbọ́. Ṣé two boys? Hello? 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 Ṣé two boys ni àbí ọmọ ọkùnrin, obìnrin kan, ọkùnrin kan? Níbo làwọn ọmọ náà wà?
Obìnrin kan, ọkùnrin kan.
Níbo làwọn ọmọ náà wà?
No, ìkan wà láfíríkà, ìkan wà pẹ̀lú mi bíbí.
Ok, ṣá bàbá kan náà ló bí àwọn méjèèjì?
Bẹ́ẹ̀ni.
Ok, 29 years. Ẹ má parọ́ fún mi o, torí mo ṣe máa pè yín after program tí bá ti rí ẹni irọ́ mọ́ ò tiẹ̀ ní bá yín ṣe anything pọ̀ o. 29 years. Kí lorúkọ?
Ó yé mi. Ìbùkún Olúwa.
Ìbùkún Olúwa. Ṣebí France lélẹ́yìí àbí?
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ìbàdàn.
Ìbàdàn ṣe wá ṣọwọ́ mi báyìí. You are very pretty, you know. Very beautiful lady. You are very, very pretty.
Thank you, ma.
Ṣé o ní pépà France?
Rárá o, mi ì níwèé o. Mo yìn ẹ̀tẹ̀ lọ́wọ́.
Okay. You are very pretty, you know. Anyway, I will get back to you. You can as well send me your picture. I've seen your picture here. You look beautiful, but I still require that you send me your picture. Okay? Okay. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Me, let me just close this show. Otherwise, it's going to become something else. I don't want to take any more calls. I will come back to you guys before the end of the week, by the grace of God, and I will give a lot of people feedback. But if I will come back to you and give you feedback, and I will let you know how it goes. I don't really want to take more calls from Nigeria, and that's that. I'll let you know how it goes, and I will come back to you. Have a nice day. Bye for now.